Túdùn, Túdùn, hey, Túdùn, èmi mọ̀ sọ tèmi fún ẹ. Hey, ajẹgbodò mọ̀ ń wẹ́ ni kúnra mọ̀ ni. Àwa tá a wà nílé ọkọ, àǹfààní ńlá mọ̀ la ní. Wọ́n mọ̀ jẹ́ kẹ́ni kankan tí ẹ ní tìkùtì. Fún nǹkan tí mò ń sọ, gbọ́mọ̀ràn títí tèmi náà. Ìwọ mọ̀ pé torí pé kò ń sí nílé ọkọ ló fi ń fún ọ ní gbogbo wrong advice tó ń fún ọ. Fara mọ́ àwọn ọmọ rẹ. Ah.
Ẹrù wo lẹ́rù?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ jọ̀ọ́, lẹ́nu ìsìn tí mo jáde, ẹ Àjọkẹ́, tí mo lọ receive call ló ti yá ń fún ní wrong advice, àbí? Ẹ Ìwọ náà dẹ̀ ń gbọ́.
Ó jọ mí lójú o. Èmi á gbọ́ kẹ̀.
Hey, Láì tí ikú mi.
Màá gbọ́ kẹ̀. Ó yẹ kó trust, màá gbọ́ nǹkan tó ìyá olómi tútù o, tó ń ṣe wàásù, tó ń ṣe wáàsí, tó ń ṣe ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ sí tí màá wá gbọ́ níbo síbo.
Jọ, torí Ọlọ́run, kí ló ń bá sọ ganan?
Nǹkan tẹ̀mí ń try láti sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló wà ń tà ń bẹ̀ wọ́n tó jẹ́ wípé wọ́n sí nílé ọkọ. Kì í ṣe pé kò wù wọ́n. Àwa tá a wà nílé ọkọ, opportunity ńlá la ní, opportunity ńlá la ní.
Ṣáwa torí mọ̀pẹ́ ká padà lọ́nà ni?
Ó jọ mí lójú o.
Mo bí ẹnì, ṣáwa torí mọ̀pẹ́ ká padà lọ́nà ni? Àwọn tí ò sí ilé ọkọ yẹn, àwọn tí ò lọ́kọ, orí tiwọn ló bá wọn wà, kádàrá tiwọn ni. Sórí àwọn táwa wà nílé ọkọ, ẹ jẹ́ ká lò dáadáa, ẹ jẹ́ káwọn ọkùnrin yẹn gan kán mọ irú èèyàn táwa jẹ́, a máa dọ̀dẹ̀ ni.
Àbáwá ní ká mú wá ṣe nǹkan tí ò yẹ ká ṣe, wọ́n á kúrò nílé ọkọ. Mi sì fẹ́ kọ̀rọ̀ rẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ́ wọ́n fẹ́ kọ̀rọ̀ tiẹ̀ náà rí bẹ́ẹ̀ ni.
Lẹ́nu bá yẹ sọ̀hún.
Ah.
Ṣé o rò bóyá gbogbo èèyàn ló máa ya dìdìrín tí wọ́n yà ni? O rò bóyá gbogbo èèyàn ló máa ní sùúrù sùúrù dàkúdàkú tó ní?
Ẹ ṣe.
Jọ, mo bí ẹ, ṣá máa dọ̀dẹ̀ bí titi ẹ dìdìrín tó yà nílé ọkọ titi ẹ, tọkọ tí fojú ẹ gbolẹ̀, tó fi ju ẹ, ó ń fojú ẹ rí rédèrèdè. Túndùn, gbọ́ tèmi, tèmi ni kò gbọ́ o. Má gbọ́ wrong advice tó ń fún ẹ. Sórí àwọn ọkùnrin yẹn, wọ́n gbàgbọ́ jẹ, wọ́n ti ẹ̀ tẹ́ wọ́n gbà kéèyàn dìdìrín fún wọn. Ó gbà kó mú wọn, kó gbò wọ́n jìgìjìgì, kó jẹ́ kó mọ ibi tí wọn kó tọwọ́ bọ̀ wọ́n lójú, kó ṣe wọ́n ṣàkàṣàkà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi. Kò kúkú mọ nǹkan tí mò ń fojú rí, kò mọ nǹkan tí mò ń fojú là. Ó kàn ń sọ nǹkan tí ò bá mi mú, ó ń sọ.
Ṣé orí, jẹ́ kí n sọ fún ẹ.
Mò ń gbọ́ jèrè títí.
Ṣé ọ̀rọ̀ àwọn òbí mi, olórí ibú ni wọ́n, olòṣì ni wọ́n pẹ̀lú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tiẹ̀ dáa.
Aṣọ tó bá jẹ́ pé mi, ah ah, ó mà ṣe o, tí ò ṣẹlẹ̀ sọ́dọ̀ mi, tó bá jẹ́ mi, èmi ni ọkọ ẹ lọ bá dánwò gbogbo lọ́sẹ̀ tó bá dánwò yẹn, Ọlọ́run bá gbọ́ mi nígbà màá ní onígbà tó lọ bí tì yẹn, máa bá fa nonsense wàhálà nínú ilé.
Torí tó mo fi pè ẹ́, torí mo tó bá ti lè kick mọ́tò yẹn, eré ni, kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ mọ́. Mo hàn sáfà àwọn kinní kan nínú pàdé tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí. Bó o ṣe ń ṣe ọ̀kan sáà ń ṣe sí, ó ń ṣe sí mo ní tó yẹ kó o take, òun gbé fún assistant ẹ kó mọ bẹ́ẹ̀ kọ́. À ń sọ̀rọ̀, ò sọ̀rọ̀. Why? Kí ló ṣẹlẹ̀?
Bayo, I'm not just happy.
Wọ́n pẹ́ nǹkan ń ṣẹlẹ̀ náà. Ah, kí ló ṣe? Kí ló ṣe?
Ìyá yìí ó ń fún mi ní much pressure. Ó ní.
Kí ló dé?
Tí n bá sọ pé mo ti gbàgbé pé pàdé wa nǹkan.
Irọ́.
Mo tún fẹ́ sọ, Ṣọlá ló pè mí lórí fóònù pé meeting ló jẹ́ kí n rántí, and worst of it all pé ní ṣó mọ̀ pé kò tún fẹ́ kí n wá sí meeting. Ó ní òsín tó jọ mí níjáde. Ó tó ń bá ní drag kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ kí ló ń fa gbogbo kí ló ń ṣẹlẹ̀?
Ìròrí ẹ̀ ni pé item tá a bá ti lá ń jáde, bóyá meeting, àbálá ń lọ party kan, àbálá fẹ́ tẹ̀sẹ̀, gbogbo òrònú tiẹ̀ ni pé a lọ ń pàdé obìnrin, a lọ ń gbọ́mọ ìsàdé tí ń.
Ah, ìyàwó rẹ̀ ká ọ tó ká ọ ní àbí báwo?
Not really.
Lọ́dà tilẹ̀ tán náà, ṣé wọ́n dẹ̀ gbóbìnrin ni? Ọ̀rẹ́ mi jà ẹ ó ká ọ nù lọ wá ń kẹ wá ń dádì ló dádì sí.
Jokes apart.
Yẹ̀wọ́.
Kì í ṣe kó rí lè ka mi bẹ̀ tí ó hu àwọn àkùwà kan tó bí mi nínú, ó ti ń go extreme.
Kò yẹ kó dùn ẹ́ jàre.
Èmi gan tó wá kọ́ ní issue bí ìbẹ́ ṣe pòun, ó mọ̀ pé màá jáde, kò lè dè mí mọ́lẹ̀, màá dè ṣe fàájì, but ó bá lọ develop BP, kó má lọ ṣe rẹ̀ léṣe, òun gángan ti ń ìyẹn ló ń fún mi ní concern lórí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ rà bá pé yẹn ni àwa ní sùúrù, àá sùúrù ni àá ẹ ti mọ̀ pé wọ́n ló lè ní ẹwọ́ náà pé òun jalè, sùúrù wàá fi sí i, àwọn náà ọgbọ́n lọ́wọ́ àá máa fi mú un, àwọn ò lè yarí báyẹn à no, kò yẹ kó bá inú jẹ́ bí nǹkan tó ń ṣe ni pé èyí ló wá mú ẹ tó wá ń kápò.
Ó dà, má worry, màá rí.
It is well.
Màá rí, màá rí, màá rí, má worry.
Because kó máa lọ ṣera ẹ̀ léṣe pẹ̀lú BP, all this concern.
Màá rí, gbogbo obìnrin náà ló máa ń ṣe bẹ́ẹ̀. Ó nífẹ̀ẹ́ ni, ìfẹ́ àfẹ́jù ló wà ńbẹ̀.
Ó dà, it is well.
Màá bá sọ̀rọ̀, má worry.
Really?
Màá rí sẹ́.
Ó ṣe pè mí nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ tó gbóná kìkìkì lọ́wọ́. Bá ti kó àwọn boys mi, àwọn ọmọ mi táwà lábẹ́ tẹ̀.
Mo trust ẹ títí ọlágbájá.
Wọ́n máa ń ṣojú ẹ̀, wọ́n á ṣe ṣàkàṣàkà, wọ́n á fojú ẹ̀ jẹ́ fún un. Ah, kí ló
Títí ọlágbájá, mo kúkú pè é. Mi ì mọ nǹkan tí network rádaràda yẹn bá mi sọ. Kò lọ ní.
Ah, ayé mi o.
Mo trust ẹ.
Èmi ọmọ network tó ṣẹlẹ̀ lónìí o, kò yé mi náà. Ẹ́ ó wá gba wá advice ẹ̀ wrongly. Ó wá bá sọ̀rọ̀ lẹ́nu sí tí mo jáde. Olùbọ́ ṣe olórí orí burúkú tí wọ́n ṣe nílé ọkọ tìyẹ. Má gba nonsense láàyè o. Má gbà láàyè o. Ah, kí ló fa gbogbo rédèrèdè òṣì yẹn náà?
Ẹ gbọ́ tèmi.
Mi ò lọ́rẹ̀ẹ́ ọ̀dẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mo sọ fẹ́nìkan, mo ní tó bá jẹ́ ti tó ọ̀rẹ́ mi alágbèjà Tí ọkọ ẹ̀ bá sọ ọ̀rọ̀ ẹyọ kan, 30 ló máa fi dá lóhùn.
Bẹ́ẹ̀ni. A ti fún ní 20.
Mo wá fún lésì èsì 10 èsì.
Mummy, tẹ bá ṣe tán ẹ kú iṣẹ́ o, ẹ wá rí mi.
Ẹ wá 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 wá, Àyìnà.
Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Ṣó o rí pé yàn jókòó, o rí títú alágbẹ̀jọ́ bí ẹni tó ju ẹ lọ. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bàbá ẹ̀ báyìí. Wàá máa ranjú gbọ̀n ni. Wo, ọmọ àlè nìyẹn, mi ò mọ ibi tí mo ti kú ẹ.
Orí wa lórí ìjòkó báwo sí ẹ̀ lè kí wa. Ẹ mummy o, ẹ mo fẹ́ rí yín nínú ilé. Jọ, wọ́n ní daddy ẹ̀ ló ń ṣáìdì. Ṣé ojú ẹ̀ fọ́ ni àbí tí ẹ̀ di? O ò rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yín àbí? Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ìsìn náà? Mo nírú ẹ lọ́mọ. Ọmọ mi láyé láyé kò ní ever ìwọ ọmọbìnrin for that matter. Kó ṣì dànù jọ, kó wọlé lọ.
Ṣé o tẹ bá ṣàṣetán kẹ wá rí mi o. Ẹ ṣáà wá rí mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bó ṣe rí, bàbá ẹ̀ ló jọ.
Ẹ mọ̀ kanra mọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ wo sí ọwọ́ yín wò, kúkú ń sọ fún yín. Advice tó ń fẹ́ mọ́ gbọ́ yìí kò ní pay rẹ. Kò ní pay rẹ. Mi ò fẹ́ kó o kúrò nílé ọkọ ni o. Torí pé ti tó ò sí nílé ọkọ ló ṣe ń sọ nǹkan tí ń sọ. Ajẹgbodò ń wẹ́ni kúnra ni o.
Tó níbi tó dé yẹn, tó níbi tó dé yẹn, bí lọ fi owó ọ̀rọ̀ sọ. Sórí ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ fún yín pé wọ́n ní mo bá lọ́rọ̀ wò. Ṣọlá àwọn alájẹgbodò, jẹ́ ká máa jẹgbodò wọn lọ. Jẹ́ kó máa jẹ́ lọ. Sórí èmi àti ẹ̀wọ́ ọ̀rọ̀ ọkùnrin tó rí yẹn, ọ̀rẹ́, ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ òjijì ni.
Òjijì.
Sórí tí tó bá ń tẹ̀lé òjijì tó ń tẹ̀lé, a máa sá fún ẹni. Tó bá wá yẹra fún tí wọ́n padà, a máa tẹ̀lé ẹ lẹ́yìn, a máa tẹ̀lé ẹni o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn ọkùnrin rí. Bẹ́ẹ̀ lórí ọkùnrin tó bá ti sá fún báyìí, ó máa máa sá tẹ̀lé ẹni. Sórí nǹkan tí mo sọ fún ẹ yìí, jẹ́ kó yí ẹ dáadáa.
Ó yé mi ju bó ṣe sọ lọ, títú alágbájá. Ó tọ́nà lórí mi yáyáyá ni.
Kò jẹ́ kí orí ẹ̀ kó ṣe kí ni.
Kó pé kó tọ́nà lẹ̀ yáyáyá.
Tọ́nà lẹ̀ kó pé.
Ó ṣé ọ̀rẹ́ mi òtítọ́.
Ọ̀rọ̀ wọn ò gbàgbọ́ jẹ, kò gbà kó fọwọ́ yẹpẹrẹ mú. Ó gbúdọ̀ jẹ́ kó rí wọn kó ṣe kí ni, kó máa nálé, kó máa rán wọn létí, kó máa jẹ́ kó mọ irú èèyàn tó jẹ́. Kó gbò wọ́n jìgìjìgì, kó gbò wọ́n, kó jẹ́ kó mọ̀. Jẹ́ kó mọ̀, ọmọ jẹ́
Títú alágbájá mi.
Èmi kẹ̀
Trust ẹ, network ló fọkọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sẹ́ni tí ò ní wèrè lórí o. Oníkálukú ń fi wèrè rẹ̀ pamọ́ ni o. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní wèrè lórí, oníkálukú ń fi wèrè tiẹ̀ pamọ́ ni o. Àmọ́ ọ̀rọ̀ ilé ọkọ ó gba jẹ́jẹ́. Ọ̀rọ̀ ilé ọkọ gba jẹ́jẹ́. Torí àwọn tó fẹ́ jókòó, tó fẹ́ dúró sáyè yẹn ti wà ní kọ́nà tí wọ́n ń retí kẹ́ ẹ bọ́ síta káwọn bọ́ sínú ilé.
Ṣé
wọ́n lè ṣe advice.
Yóò dáa fún yín o.
Ẹ máa gbọ́.
Ẹ̀yin tí yín, ẹ máa jẹun ọmọ o.
Àmín o.
Ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣáà bá wọn sọ̀rọ̀ níbi tán ti máa gbọ́.
Ẹ Àyìnlá bá wí.
Yóò dé fún ọkọ mi sàmọ́ lọ́ntì ẹ̀.
Àyìnlá.
Wá wá ní tiẹ̀. Ìwọ ọmọ yìí, ó fẹ́ ya ọmọ alétí lápá mi. Tí tó ṣó gbọ́ nǹkan tí ọmọ àlè yìí sọ. Ṣé o ní pé bàbá ẹ̀ ló jọ?
Orí àwa mẹ́ta lórí ìjòkó. Ó wá ní mummy wa kọjú sẹ́nìkan ní mummy ẹ̀yìn tí ẹ máa jẹ wọn mọ́. Jọ, wọ́n sọ fún ẹ pé èmi ò ní jẹ wọn mọ́.
Ẹjọ́ mi bá yín wí o. Mummy, Ọlọ́run jẹ́ jèrè ọkọ o. Bọ́lá mi tẹ́lẹ̀ wá bá mi.
Wá wá bọ́ síbí.
Yóò dé fún ọkọ mi sàmọ́ lọ́ntì ẹ̀.
Ọmọ àlè lọmọ ìṣe.
Ẹ mọ̀ kanra.
Mi mọ bí tí mo ti rí ẹrẹ. Ó ti gbà yín pé ọmọ àyà mi ló mú. Mo lè fi ṣépè fún ẹ̀, òun ló mú.
Má ṣe pè fún o.
Wà á bá mi bíbà tító.
Ṣé tó sì lè?
Òun ni. Òun ni. Mo ti sọ tẹ́lẹ̀. Tító gbà mí.
Sórí nǹkan tí mo fojú rí lónìí o, Ọmọ tèmi má bá mi dánwò nonsense tó dánwò yìí.
Gbà mí, ṣàánú mi.
Èmi ọmọ mi.
Nǹkan tí mò ń rán mọ́ra nìyẹn, ṣàánú mi, gbà mí.
Ọ̀rọ̀
Ìfún bàbá ẹ̀ ló jẹ́jẹ́. Gbà mí.
Wo, if possible gan, nbà ní kò kúrò bí.
Ó ṣeun títọ́, ó ṣé ọ̀rẹ́ mi.
Ajẹgbodò ni ó ń wẹ́ni kúnra nífa. Ah, mo máa ń sọ tèmi fún ẹ, ó lápẹ́ tí tó ò sí nílé ọkọ ni òun ló ṣe ń wẹ́ni tí ó jọ ẹ̀ rẹ̀.
Ìmọ̀ràn ẹni màá tẹ̀lé. Ọ̀rọ̀ ẹ dáa, ó tún ṣe é tẹ̀lé. Ṣùgbọ́n kí ló lọ, màá make sure pé mo yaṣọ ẹ̀.
Ẹgbọ́n tèmi.
Màá fa aṣọ ìyá.
Bẹ́ẹ̀ni.
Màá wá fi ṣẹ̀sín, màá wá pariwo ẹ̀ sí gbogbo Sórí àìná gan agbélégbọ́.
Kó o fi ṣẹ̀sín náà ló dáa.
Bẹ́ẹ̀ni, ọkùnrin ò gbà bẹ́ẹ̀.
O ò lè wá bíbá ìkó wa dalẹ̀ mi.
Ó yá, ó yá.
Dìde.
Wọ́n ní ẹ wá máa lọ.
Jọ́ dìde.
Wọ́n ní ẹ wá máa lọ.
Àlọ́ tẹ́lẹ̀ náà
Wọ́n máa lọ.
Ẹ wá máa lọ.
Kò Ajá kò gbọ́ tèmi o.
Dìde, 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 dìde. Wọ́n wá dalẹ̀. Wọ́n máa lọ lọ ṣe. O ṣeun ilé tó lọ. Ọkọ ẹ̀ ń pè é. Ìyá ọkọ.
Adúpẹ́ o.
Ó wá bíbọ̀ fẹ́ dà ní ìmọ̀ àtọmọ mi rú. Ó fẹ́ dà ní ìmọ̀ àtọmọ mi rú. Ọmọ mi ò wojú mi báyìí. Ó fẹ́ dà ní ìmọ̀ àtọmọ mi rú. Irú ọ̀rẹ́ wo ni? Gbà mí, ti tó gbà mí. Ti tó gbà mí.
Ṣé inú wàhálà tó wà ní?
Gbà mí o ni mo wà.
Inú àjàgà.
Ó sún mi.
Anyway.
Màrí màrí màá wú aláwárí.
Mo rí ẹ náà.
Ẹ wo, mo tiẹ̀ serious o. Wo kan náà, àwọn ọmọ tó máa ń gbé wá, ìkan wà tó dọ̀tí burúkú burúkú o. Ọmọ yẹn dọ̀tí gan, ó dọ̀tí burúkú burúkú. Bóyá kì í di ẹwẹ́ ni kò yé mi. Àwọn ọmọ mi ń complain room tó bá ti lò wọ́n níjọ́ tó máa bá ti wá náà ní gbogbo bedsheet ni ó dọ̀tí, gbogbo ara rẹ̀ ó dúdú dára bẹ́ẹ̀ kéde ni.
Mo ti sọ.
Kí ló dé?
Kì í ṣe kó rí lè dọ̀tí, ó gbé àṣejù. Àwọn all this bleaching cream kankan tó máa kọ́ máa fi cream oríṣi mẹ́ta mẹ́rin para torí kìíní ẹ̀. Èmi gan ti complain fún lọ́pọ̀ gbà, mo máa ń, I feel irritated sometimes. So bàtà ìta bá fi máa ṣe yẹn tán, wọ́n fi máa sọmọ anything, gbogbo bedsheet yẹn white ni na.
Cream tó sọ yẹn ló máa jẹ́ wọ́n ní gbogbo inú ilé gan ní ọ̀dọ̀ burúkú.
Ah, cream ẹni. That is just it. Tó ṣẹlẹ̀ ní
Lọ́ ọmọ yẹn mọ́ gbẹ́rù wọn, máa sá fún wọn jọ torí Ọlọ́run.
Wọ́n ti sílẹ̀ rẹ̀, mo ti sílẹ̀. All right o, see you.
Ó dà, ok, a máa yára later.
Owó tẹ́lẹ̀ fẹ́ ṣe sí mi látàná, mi ò tí ì rí i. Mi ì rówó, mi ò rí message, mi ò rí nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo lọ́gàá tí màá report fún, ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìgbà wo lẹ fẹ́ bá mi ṣe? Ẹ jọ̀ọ́, 10 minutes péré ni mo fún yín. Tí mi ò bá ti rí i in the next 10 minutes, ẹ rí mi lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́.
Dọ́bẹ̀nù.
Mo ti gbọ́.
Dọ́bẹ̀nù.
Ẹ jọ̀ọ́, máa pè yín padà. Kí ló ṣẹlẹ̀?
Dọ́bẹ̀nù.
Ẹ ṣì ń pariwo dọ́bẹ̀nù.
Kí ló fa gbogbo orí burúkú? Kí ló fa gbogbo òṣì yìí náà? How many gig data ló ṣe sí bíbá ẹ̀?
5 gig.
Kí ló kó lẹ́nu àná? Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ.
Ah, mi ì ṣọ́ọ̀pù ṣe kíní o.
Ẹ rí message mi.
Ah, kí wàá ló kó lẹ́nu àná? 5 gig lẹ́nu àná, kò tí gbé 24 hours náà.
Ṣé mo fà á mu ni?
Má gbọ́ bèrè tó ń bí mi náà, ṣé ò fáwọn àṣà o?
Ṣé wọ́n send message sí yín pé mo ṣe 5 gig data sí yín?
Lẹ́nu àná sí èní, 5 gig.
Ṣé mo mú ọkọ wálé yín, mo wá fi kó data ni?
Ìwọ náà imagine.
Alẹ́ yìí lẹ mọ̀ nǹkan tẹ̀tẹ̀ lórí fóònù yín, mo ṣe 5 gig yín tó pé.
Ó mà ti lo 24 hours fa.
Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ̀tẹ̀ lórí fóònù, ṣẹ́yìn ò tiẹ̀ sí nílùú ẹ̀?
Kí ló ṣẹlẹ̀ nílùú?
Ẹ gbọ́ pé wọ́n ti change tariff.
Change dọ́nà, àwọn olórí burúkú olòṣì máa ń ṣàǹfààní wo ló change tariff?
Àwọn ìjọba ni, èmi kọ́ níjọba o. Bóyá kẹ wá ṣe data mi tó bá ṣe pé ní nǹkan tẹ fẹ́ ṣe lórí fóònù.
Máa tún ṣe data mi, máa ṣe another 5 gig.
Ẹ ní ṣe kí ni?
Ṣé ìjọba náà tó affect kan tó ṣẹlẹ̀?
Ìjọba ni, bó ṣe affect ẹ̀yin ló affect àwa náà.
Eh?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe tẹnìkẹ́ wá ṣe data mi ni.
Five lẹ́nu àná sí èyí.
Ẹ ṣe mí.
Ṣe mí bọ èmi kọ́ ni màá sanwó àbí?
Ṣé èmi ni màá wá sanwó? Ẹ sanwó. Tó bá ku ₦5 kówó yín pé, mi ò ní ṣe data fún yín níbí. Owó lọ́wọ́ ẹ̀yìn nílẹ̀ ni. Ẹ mú fòyín kẹ̀ máa rẹ́ tiẹ̀ jáde.
Gbà kó ṣe.
Owó dà?
Gbà náà.
Ẹ fún mi lówó.
Ṣe data sí bíbá yìí náà. Ṣé mo máa ń ṣe tẹ́lẹ̀ kí tó fún ẹ lówó?
Nígbà kan nìyẹn, kì í ṣe lọ́wọ́ yìí.
Máa pè é gan-an kó ṣe instantly ni wàá ṣe fún mi náà.
Ìgbà kan nìyẹn, màá report fọ́gà mi ní ṣiṣẹ́ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni.
Tí mi bá sanwó fẹ́ǹsì ò ṣe data fún
Mi ì lè ṣe o, mi ò lè ṣe fún yín, mi ì lè ṣe data fún yín, ẹ máa lọ. Ní ẹ jáde kúrò nínú ṣọ́ọ̀bù Bọ̀dá Sùràjù, wàhálà yín pọ̀. Ṣẹ́yìn nìkan lẹ̀ ń ṣe data níbí ni?
Data táwọn ọmọ ọlọ́mọ tún fi ń gbá research, tí wọ́n fi ń ṣe assignment ní school.
Ṣẹ́yìn nìkan lẹ̀ ń ṣe data? Ẹ máa lọ. Ẹ fún mi lówó kí ni? Ẹ wá, ẹ wá, Bọ̀dá Sùràjù, mo lẹ́nu bẹ́ẹ̀ lọ. Ẹ gbé terminal yẹn gbé lọ, sẹ́yìn lẹ ní ni. Bá ti fún mi lówó.
Ṣe data padà sí bíbá.
Àní tẹ̀ bá ti sanwó, mi ò lè ṣe data fún yín. Ìgbà tẹ́ wá gbé terminal mi sí tẹ̀ ń gbé lọ, bó lẹ̀ ń gbé lọ?
Ṣe data sí bíbá. Ṣe data sí bíbá.
Mi ò lè ṣe, mi ì lè ṣe. Ẹ gbé terminal mi fún mi, ẹ gbé fún mi. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún mi, ṣe gbọ́? O lè nírú yín, àmọ́ irú yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wo, ẹ wá, ẹ wá jẹ́ kí n sọ fún Bọ̀dá Sùràjù, ẹ má débi wá ṣe data mọ́ o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mí lórí pé mo ṣe data fún yín o. Ṣe mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ wá ń ṣe data níbí? Bọ̀dá Sùràjù, mò ń sọ fún yín o.
Torí bá fọ́ mi pẹ́rẹ́, màá sọ pé kí wọ́n wá mú yín. Ah, nonsense wo tiẹ̀ leléyìí? Ṣẹ́yìn nìkan lẹ̀ ń ṣe data níbí ni? Èló gan lẹ̀ ń ṣe tó ń jọ yín lójú? 5 gig, ordinary 5 gig. Mo wá lé yín wá kó ni. Ẹ ṣọ́ra yín, kí ẹ má jẹ́ kí n change rẹ̀ fún yín, kí n má kanra mọ́ yín láàárọ̀ yìí.
Ìyá ẹ̀ ní ẹ rí ọ̀rọ̀ kékeré ní bàbá yẹn sọ. Ṣó mọ̀ kó bá mi láyé ni?
Bẹ́ẹ̀ni sà.
Mo dẹ̀ rí ìrírí ayé ìjú ọ lọ dáadáa. Sórí nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé bó o ṣe ń sọ ọkọ ẹ káàkiri kì í ṣe nǹkan tó dáa. Ó yé báyìí?
Ó yé mi, ó yé mi sà.
Mo fọlọ́run bẹ̀ o, kì í ṣe nǹkan tó dáa o.
Ok sà.
Ìkejì tí mo fẹ́ kó mọ̀, ká tiẹ̀ wá gbà pé o pàdé àlè ọkọ ẹ, o mọ̀ ọ́n, kò dáa kó bàjá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ok sà.
Mi ò lè tàn ẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kó máa ní sùúrù, kó máa fọwọ́ wọ́nú. Ṣùgbọ́n mi yé ẹ.
Ó yé mi.
Torí ọkọ ẹ fẹ́ràn ẹ o.
Bẹ́ẹ̀ni. Èmi náà
Mo sọ pé wọn náà fẹ́ràn ọkọ ẹ, mo mọ̀ yàrá, mo mọ̀ dáadáa.
Mo fẹ́ràn ẹ.
Jẹ́ kó nìkan yé ẹ o.
Yes sir.
Ọkọ ẹ tó rí yẹn kò lálẹ́ o. Mo mọ èrè ẹsẹ̀ ẹ̀ gan-an.
Ọ̀ lálẹ́.
Ah no, torí kíní kan fẹ́ kó dá ẹ lójú, kò sẹ́ni tó lè jí bẹ́ńbẹ́lú nínú àká. Wọ́n ṣe olùkọ́ mọ́mọ́ o.
Ó tọ́ lẹ sọ.
So rọ́kọ tó ń wú yẹn, kò fẹ́rẹ̀ gan, ó tún bẹ̀rù ẹ. Gbọ́n tí mo sọ fún ẹ.
Yes.
Àbọ̀rọ̀ lásán ọmọlúwàbí tó bá dé mi àdódìdí. Híyà mo ní ọ̀nà.
Ẹ ṣeun sá o. Ẹ ṣé gan ni o. Ah, ẹ ṣé gan ni o.
Bá mi sọ fún tó bá dé.
Èyí tí mo bá lè ní lọ mi gbọ́ rí. Ah, màá mú lò. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni sá.
Rí gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ kó mú lò.
Yes sir.
Kò fi sówó sí ẹ kó má fi jẹun.
Yes sir.
Àwọn èèyàn burú nínú ayé o.
By the way, ọmọbìnrin tí mo rí inú ilé ìbáwò ló sì jẹ́?
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀rẹ́ mi dáadáa.
Ọ̀rẹ́ ẹ ni?
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ọ̀rẹ́ mi dáadáa.
Jagi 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 jagi. Ok, wọ́n lọ́rẹ́ ni, kò sí problem. So orí nǹkan tí mo kàn fẹ́ kó o mọ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní àgìdìmọ̀làjà. Awobo ni wọ́n pè é.
Awo Ifẹ̀ ni.
Ifẹ̀, ọmọ àgbà ni ọ́. Èmi náà rí ọ bẹ́ẹ̀. Wọ́n ní awo onímọ̀ gbáwo nígbọ̀nwọ́, báwo bá gbáwo nígbọ̀nwọ́, iná láwo ó ṣe.
Ọwọ́ àtẹ̀nì.
Tọ́ Ọlọ́run ò ní jẹ́ kó tẹ́ o.
Àmín Jésù, àmín Ọlọ́run.
O ò ní tí o.
Àmín sà.
Torí gbogbo ọtí mò ń bọ̀ sọ yìí, mo fẹ́ kó o mú lò.
Èèyàn kì í máa lè ọkọ ẹ̀.
Tí ẹyọ kan tí mo tún fẹ́ sọ fún ẹ báyìí ni pé gbogbo ẹyẹ kọ́ ló ń ké lẹ́rùn.
Èyí tẹ́ ń pàṣàmọ̀, tẹ́ ń pa lówe, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀.
Ọ̀ jòkó ọ̀rọ̀ náà ni ọ̀ dàrú.
Yes sir, ẹ ṣeun sà.
Bọ́kọ̀ ẹ bá dé báńkì.
Ẹ ṣeun sà.
Oní kò kì í fún mi.
Ẹ ṣeun sà. Ẹ bá lé dáadáa. Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Ẹ bá lé dáadáa. Ọ̀rẹ́ mi ti tó, ohun tó yẹ pé kò sẹ́nì kankan tó lè yà wá. Ìwọ àtọkọ mi ni màá yà yà yín. Ẹ gbọ́rọ̀ ẹni bí àwọn tó ra òun rí. Ti tó ògbọ́ rọ́bìṣì tí ọ̀rọ̀ ọkọ mi bá mi sọ.
Ara mi èrírí. Olórí olórí.
Ọlọ́run ló ṣojú ẹ o.
Ó ń gbá lórí àwọn eléyìí o. Ó ń gbá gidi ni wọn.
Àbó ògbọ́ ká ti kà tí tó ń sọ.
Mo ti ráwọ̀ èèyàn, ó láwọ̀ èèyàn kọ́ o.
Bí mo ṣe ń ṣe bí ọmọ dáadáa. Ó ti ẹ̀rí fíìmù tí mo ṣe fún ọ bẹ́ẹ̀, àbí bí pé mo ṣe fíìmù ni.
Jọ ṣé ọ̀rọ̀ náà sọ yẹn.
Èmi o, bẹ́ẹ̀ mi bá rí àlè pẹ̀lú ọkọ mi o, kémi má sọ̀rọ̀ o, kémi má. Ó ní bẹ́ẹ̀ mi náà fún ní àfi bíi pé mo ń ṣe fíìmù, mo ní bẹ́ẹ̀ ni sà, yẹn sà, èmi náà wá ṣe bí ọmọ dáadáa lójú ẹ̀.
Ẹni tó ń kan pósítà, kí ni ọmọ gbàdúrà?
Ó jọ mí lójú.
Kéèyàn kú náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́ọ̀yà yóò mọ̀ tọrọ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ìrẹ́jọ́ ni jẹ́gbẹ́jọ́ wá.
Ọlọ́run má dàrẹ́jọ́, kì í ṣàdúrà ìyàwó lọ́ọ̀yà.
Ábìlì tàṣẹ ẹni kò tẹ́lì.
Jọ, ṣé ẹran náà fẹ́ kó sínú hòtẹ́ẹ̀lì?
Kò yé mi.
Irú àwọn ọkọ ẹ̀ yẹn gangan ló kọ fún kán lè mọ olóbìnrin gbé wá bẹ́ẹ̀. Tọ̀rọ̀ ni mo gbé fún ẹ yìí.
Ọlọ́run ṣe opó ṣojú ẹ̀, wọ́n máa rí mi wò bí ìran.
Ẹnu ọ̀rẹ́ ọkọ yìí máa tún dùn o.
Fi sílẹ̀, mo fún lápọ̀lé, mo ṣe bí ọmọ dáadáa ni.
Mo ti ń rí ọkùnrin.
Filẹ̀. Ó ní mo fún ní drama. Wọ́n ṣe yẹ tó bá dé tàbí wọn ní à ìyàwó ọ̀rẹ́ mi o, ọmọ dáadáa ni o, kò lágbájá o, kò kí ń ṣe oníwàhálà. Èmi fúnra mi. Ìyá bá mi bí yìí, oníṣìnà méjì wọ́n ń pàrọwà òṣì.
Mo ti wá mọ bí ọkọ ẹ̀ ṣe wé sí bẹ́yẹn, bó ṣe máa gbá lórí ẹ̀. Ó gbá lórí àwọn eléyìí o, kò ṣeé fọwọ́ jẹ̀bẹ̀ mú o.
Èmi àwọn tírénì tó fún mi gbá lórí mi, ìyẹn á bá mi bí.
Kò jẹ́ kó rí ẹ pé
Ó máa bá mi bí, ìyẹn gbórú ló máa gbọ́mọ bọ̀.
Ìwọ ṣáà kú.
Ẹ máa gbà mí kẹ́.
Ìwọ ṣáà máa ṣe bí ọ̀dẹ̀ níwájú wọn. Ìwọ àtọkọ ẹ gangan lẹ́lẹ́jọ́.
Ìyẹn máa bá mi bí. Àwọn ọ̀ṣì tí yẹn wọ́n pa fún èmi rán ó ń jù mí lọ, tẹ́mi mọ̀ dáyà kó jù mí lọ. Mo bóun láyé ẹ́ story for the gods.
Bẹ́ẹ̀ ni nà nígbà tó wá Àlàyé sórí.
Wọ́n ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ lẹ̀, leave the matter for matter, yẹn á bá mi bí báyìí, má worry.
Àìná, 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 àsìkò tá a lè sọ̀rọ̀ ní. Àsìkò yìí kọ́ ló yẹ kó bá ìyá rẹ̀ sọ̀rọ̀ ogún. So fẹ́ kí ìyá rẹ̀ kúrò nílé ọkọ bọ́ sínú sàárè ni?
Sàárè?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí ló pè ní sàárè?
Torí ẹni tó bá ti kú, tí wọ́n wá gbẹ́ kòtò, tí wọ́n gbé sínú kòtò yẹn, tí wọ́n wá da yẹ̀pẹ̀ bò, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n gbé sínú sàárè.
Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ikú kẹ̀, kò ń ṣe ìpín mi. Ah, láíláí. Ikú kẹ̀.
Ṣé o fẹ́ kúrò nílé ọkọ bọ́ sínú sàárè ni?
Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyè sẹ́. Ikú jí kò tiẹ̀ mọ ẹnu náà lé mi.
Tó o bá ti fira rẹ lọ́kàn balẹ̀, ó lè tètè fa ikú òjijì ni. Ìgbà mélòó lèèyàn fi máa ń develop hypertension?
Hypertension.
Tí ẹ bá sì ti lọ hypertension, nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Látìgbà tí mo ti dé, bó ṣe ń lọ sókè ló ń lọ sísàlẹ̀, ló mú fóònù, kò tí kò gbé kọlu, kò kàn ríǹgì ni, kò mú fóònù rẹ̀, tó fẹ́ para rẹ̀ ni. Síbẹ̀ náà lọ nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ tó ni.
Mo nífẹ̀ẹ́ ọkọ mi o.
O nífẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Mo nífẹ̀ẹ́ ọkọ mi. Mo nífẹ̀ẹ́.
Mo lò fi lọ́kàn balẹ̀.
Ah, mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Ah, ìfẹ́ kọ́ ló ń pè yẹn.
Ìfẹ́ ni.
Ìfẹ́ kọ́ o.
Kí ló máa ń pè?
Owú ni.
Owú bíi ti báwo?
Mọ́mí, ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ.
Ẹ máa gbà mí kẹ̀. Ṣé o fẹ́ mọ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ ni? Èmi mo fẹ́ ọkọ mi, èmi mo bí ẹ. Ah, ah, èmi mo mọ ọkọ mi náà.
Mi ò sọ pé ọkọ yín kọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó ń sọ.
Mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Ah, ìfẹ́ kọ́ ló ń pè yẹn.
Mo ní ìwà mi ní nǹkan, mo ní nǹkan wà nínú ẹ̀jẹ̀ mi. O ní kí n stop. Ṣé kí n má nífẹ̀ẹ́ ọkọ mi? Ṣé o fẹ́ fẹ́ dájà àìná ni kò jẹ́ kí n mọ̀?
Mọ́mí, ẹ farabalẹ̀.
Ẹ èyí tó wá ń ṣe yìí ti ń pọ̀ jù.
Ìfẹ́ rẹ la ní.
Jọ fífẹ́ mi lẹ̀. Àjọkẹ́, di tiẹ̀ mú, jẹ́ ìdí ọkọ mi mú, jẹ́ ìrọ̀mọ́ ọkọ mi ti kọ́, fọkọ mi sílẹ̀ náà. Ṣebí ọ̀rọ̀ tèmi ni, ẹ gbà mí kẹ̀.
Ṣé o gbọ́ nínú ìtàn rí wípé hypertension máa ń pààyàn?
Mo ní hypertension lè súnmọ́ mi sẹ́ẹ̀, ó wà ní ẹ̀jẹ̀ mi.
Téèyàn bá jowú jù, yóò padà kúrò nílé ọkọ.
Ó wà, mo nífẹ̀ẹ́ ọkọ mi nínú àwọn. Àjọkẹ́.
Rọra jowú.
Àjọkẹ́, Àjọkẹ́, ẹ̀mí ló mo pè ẹ́, ó ti tó. I come with peace. Ṣé o rí pé látàárọ̀ tó ti dé, mò ń gbọ́ ọ̀rọ̀ ẹ, ó ń wọ orí mi díẹ̀díẹ̀, mò ń rí àwọn kankan mú. Irú hypertension tó sọ yẹn báyìí, àwọn òye kan tí mo get níbẹ̀ mi ò gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ń wọ orí mi, má kọjá yìí ẹ̀. Ṣó ti yé? Ó ti tó bẹ́ẹ̀ yẹn, ìfẹ́ ni, fìyókù lẹ̀. Dúró sílé mi ẹ, kí n dúró sílé mi, ilé mi lélẹ̀, èmi mo mọ bí mo ṣe ń tò ó. Pé màá kúrò ilé ọkọ yẹn, kò ń ṣe tèmi.
Fira rẹ lọ́kàn.
120 years mo ṣì wà ilé ọkọ yìí.
Mo gbàládùra kò rí bẹ́ẹ̀, àmọ́ fira rẹ lọ́kàn balẹ̀ kó mọ̀ lé ọkọ rẹ síta. Fi lọ́kàn balẹ̀ o.
Òun gan ò ní lọ́ta, tí bá lè lọ́ta á tún wá wọn bí dá. Èmi níbi tó ọ̀rẹ́ mi ti tú ọlágbájá wà. Àjọkẹ́, jọ fi tiẹ̀ ṣe tiẹ̀, ó ṣe ó ṣeun gan ni. Ọ̀rọ̀ ẹ dà kò ṣeé tẹ̀lé, ó ṣe.
Fẹ́ kọ́kàn rẹ balẹ̀ nílé ọkọ náà ní yé jowú mọ́.
Màá gbà mí.
Tówú bá ti pọ̀ jù, hypertension ni máa ń fà.
Mo ní nǹkan wà nú ẹ̀jẹ̀ mi, nǹkan tí ò ṣe yí padà ni.
Ó ní mo nífẹ̀ẹ́ ọkọ mi, ó ní owú ẹ̀ máa gbà mí, ṣówú leléyìí ni.
Owú ni o.
Ọkọ mi bá sọ̀rọ̀, mo fọ létí, ṣówú ni. Mo ń pe ọkọ mi látàárọ̀, kò gbé kọ̀.
Ọ̀ fẹ́ kó wálé.
Mi ò mọ ibi tó lọ, ó ní owú ni.
Owú ni.
Ah, ẹ máa gbà mí kẹ̀.
Owú ni, ò fẹ́ kó wálé mọ́nu o.
Wọn ò bí dáa. Wọn ò bí dáa.
Obìnrin kan ṣe máa trace ẹ káàkiri ní ilé.
Tí mo sọ nìyẹn náà, try láti understand. Ṣé èmi nìkan mo níyàwó ni? Èmi nìkan mo níyàwó ni?
Ọ̀rọ̀ yẹn ò dáa o.
Máa sọ mi káàkiri, sọ mi káàkiri, sọ mi káàkiri everywhere.
Àbó ṣe pè lólé ẹ̀ ní o. Mo ṣe pè lólé ẹ̀ ní.
And I'm trying to correct her.
Gbọ́ àwọn ọ̀rọ̀ báwọn yẹn, mi tiẹ̀ fẹ́ rárá ni. Mi fẹ́ rárá o. So wàá lọ dọ́gbọ́n kó lọ to ilé ẹ̀ bó ṣe yẹ kó o tó. Ṣé ò ń gbọ́ Yorùbá mi?
Tí mo bá ń sọ̀rọ̀ àdàgbà pé èèyàn ń bá yàn jẹ ni.
Mo rò pé ó ṣe máa trace mi kiri, a máa trace mi kiri ilé hòtẹ́ẹ̀lì àbí bí apalọ̀ pé for what?
Wàhálà ẹ ti pọ̀ jù. Ṣé èmi nìkan mo níyàwó ni?
No, it's too much. It's too much.
Mo máa sọ mi káàkiri, sọ mi káàkiri, sọ mi káàkiri. That's her own way.
No, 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 no.
That's her own way. Mo dẹ̀ ti sọ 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 sọ. O the last time náà tá a wá ṣe meeting nílé ẹ̀. Bó ṣe déédéé appear sí wa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn rí kọjá, òun rí mọ́tò. Is that an excuse? Ṣé èmi nìkan mo wà ń bẹ̀? Báyọ̀ kò mọ ọ́fíìsì o. Ìyàwó mi just appear in my office at any time. Ó lè náà ń ré kọjá lọ, òun lọ bì kan, òun ní kò yà kó òun wò mí lọ́fíìsì.
Kí ló ń dà láàmú gan?
Ó lè ní ilé òun fi bọ̀, òun ní kò wá for what níbi iṣẹ́.
I know.
Kò dẹ̀ sí kankan, máa sọ mi kiri, sọ mi kiri, sọ mi kiri pé.
Ẹ dákun, tí mi ò bá wá bọ́ sí yín láàárín, kí ni bá wá ṣẹlẹ̀? Ẹ mọ̀ lura yín àbí a máa bú ẹ, máa lù ú. Ah, no, no, no.
I'm provoked.
Àwọn ìwà àwọn yẹn mi tiẹ̀ láìkẹ́ rárá.
Ìwà ẹ̀ nìyẹn.
Ah, no, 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 mi fẹ́.
Ìwà ẹ̀ nìyẹn.
So ìwọ ó kù sọ́wọ́ ẹ o, my friend. Ọwọ́ ẹ̀ gbogbo ẹ wá o. Wọ́n ló lè tó lé ara ẹ. N tó fẹ́, nǹkan tó fẹ́. So ó better kí o jẹ́ kí gbogbo nǹkan wà ní order. So gbogbo tó bá ti fẹ́, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ fẹ́.
Bá mi.
Mi ì tolerate nonsense yẹn.
Fún mi ní malt kí n tiẹ̀ fi kí n fi step down yẹn.
Ọmọ wo ló wà náà yẹn?
Ọ̀hún kọjá lòún rí mọ́tò mi ló jẹ́ kó yà.
Fún mi ní go back.
Mọ́tò lèmi náà.
Àwọn mo ti mọ̀ pé òtẹ̀ yìí lè mú ya bí ara yìí. Èmi tí mo ti mọ lẹ́yìn tó jẹ́.
So bóòlù sí ní ká ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí bí.
Ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ o.
Tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó tẹ́tí bá mùdù mi jẹ́.
Ó dẹ̀ rọra, kí ló dé?
Ah.
Ní tó rush bọ́ọ̀tì ẹ̀ tó báyìí.
Ó ti sú mi.
Ó ti sú ọ.
Radiator mi ti gbẹ.
Ọlọ́mọ ṣàánú wa. Torí bó ṣe rush ẹyẹ ìlú bá mi.
Obìnrin yìí ti ó ti fòró ẹ̀mí.
Ṣé kán fún ẹ lọ́kàn sí?
Ti fòró ẹ̀mí mi jàre.
Ó jẹ́ kí n sọ nìkan fún ẹ. Tó bá kóbìnrin 100 jọ, the same thing.
Èyí ti pọ̀ jù.
Kó ọgbọ́n la fi ń mú wọn. Wọ́n lọ ní bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ló fà. Ó yẹ kí wọ́n bó lè control ilé ẹ̀, kó mọ bí wàá ṣe mú ilé ẹ̀.
Ìfẹ́ ni.
Ìfẹ́.
Ìfẹ́ ni abáṣọ kìnnìkan kan, ìfẹ́ gbé mi ìmọ̀rú ìfẹ́ gbóná bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe lé, ìfẹ́ ni. Tó bá ṣe tán, ìfẹ́ ni. Ẹ sọ ma pé mi nífẹ̀ẹ́, sọ ma pé mi nífẹ̀ẹ́ ẹ, mi lè fi ẹ lẹ̀, mi bú mi kí n máa rí ẹ. How do for what, how long? Ẹ máa ń fún yàn ní breathing space ni.
Ẹ̀yin méjèèjì náà lè love ara yín.
For how tí bá travel nǹkan.
Ẹ a sì wà kó travel.
Ó ti sú mi, ó ti sú mi kápá.
Ṣé wọn ò wí? Séèyàn lè kọ́ hòtẹ́ẹ̀lì kọ́rẹ́ rẹ̀ mọ́ gbóbìnrin wá bẹ̀rẹ̀? Ọkọ ọ̀rẹ́ mi ló gbóbìnrin wá sí hòtẹ́ẹ̀lì ọ̀rẹ́ rẹ̀ yìí. Ọ̀rẹ́ mi máa gbọ́ sí i. Ó máa gbọ́. Mi lọ bí tí mò ń lọ mọ́, máa lọlé. Máa lọ bá.
Babe, àṣẹrù wà lára àti ẹ̀gàn tó báyìí, mo wá ń postpone yẹn láti jọ.
Kì í ṣe mi náà, iṣẹ́ ni, always busy, iṣẹ́ ni.
Ìyá ìbá mọ́ ní jọ
Hello madam, ẹ dàbọ̀ ẹ dúró. Ń bọ́ dàbọ̀ yẹn lọ.
Ọkọ mi wà ń bí sẹ́.
Ẹ dúró, ẹ ní sùúrù. Sista Bọ́lá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ma. Ẹ wá dúró báyìí, àní ẹ dúró báyìí, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, wá dúró báyìí. Sista Bọ́lá, ẹ sáà ní sùúrù, ẹ dúró báyìí, ẹ mọ̀ dúró báyìí, ẹ dúró báyìí, ẹ dúró báyìí, ẹ mọ̀ dúró. Sista Bọ́lá, Sista Bọ́lá, ẹ láti máa bọ̀ báyìí.
Ẹ jẹ́ ń dúró báyìí.
Ẹ mọ̀ bọ̀ báyìí, ẹ mọ̀ bọ̀ báyìí. Sista Bọ́lá.
Yes, sir, nìyẹn.
Wọ́n ní ìdí ma.
Ah, ẹ káàsán máa.
Ẹ pẹ̀lẹ́, kẹ́ mú èkì yín dání. Ẹ jẹ́ ọkọ mi ni mò ń wá.
Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn ò sí bí báyìí.
Mo ní ọkọ mi wà ń bí báyìí. Ẹni kò sọ́kọ mi bí báyìí. Mo ní ọkọ mi wà ń bí báyìí. Ọkọ mi gbóbìnrin wá sí bí báyìí sẹ́.
Ah, irọ́, mo mọ ọkọ yín dáadáa. Ọkọ yín ò sí bíbí.
Ah, ṣe gbọ́, abẹ́ gbọ́ mi. So ọkọ mi regular customer yín tún ni.
Ọ̀rẹ́ ọ̀gá wa lọkọ yín, ẹni táwa mọ̀ dáadáa ní sẹ́.
You go explain tire.
Àní kò sọ́kọ yín bíbí.
Wèrè jọ máa ṣe wèrè gbogbo wa lónìí tẹ.
Ẹ ní sùúrù, ẹ tó sáà sọ pé ọkọ yín wà níbí, ọkọ yín wà níbí. Ẹ calm down, ẹ máa calm down Ẹ ṣáà ní sùúrù sẹ́, mo understand, mo understand.
Mo ní ọkọ mi gbóbìnrin wá sí bí báyìí
Obìnrin náà lèmi náà, mo understand, but ẹ calm down.
Ẹ jọ̀ọ́, bá mi pè wọ́n síta.
Ẹ calm down, mo ti gbọ́, kò sí wàhálà, ẹ ṣáà calm down. Ẹ ní sùúrù, ẹ ti gbọ́, ẹ ṣáà ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ calm down, madam, ṣe ti gbọ́. Kò sọ́kọ yín bíbí bọ̀, ẹ jẹ́ kí n pe ọ̀gá.
Ẹ bá mi pọkọ mi síta.
Tí mo bá ti pe ọ̀gá, wọ́n máa mọ bí tọ́kọ yín wà.
Ọkọ mi síta, ó gbóbìnrin wá bíbá, ẹ bá ń pè é. Ẹ bá mi pè é. Ẹ gbọ́rọ̀. Ọkọ mi gbóbi wọn sọ, ó tẹ̀ ti di regular customer, àbẹ́ gbọ́. Ṣáà mi gbóná jù ní, àbẹ́ gbọ́rọ̀. Ọ̀rẹ́ mi ti tó alágbájá, ó kúkú sọ fún mi. Ó ní ṣé hòtẹ́ẹ̀ tí wọ́n kọ́, èèyàn kan ló máa gbé bẹ̀ ni, àbí lọ́ọ̀yà? Ṣé lọ́ọ̀yà ò ní gbàdúrà pé kóun rẹ́jọ́? Àbí kí lẹ ní mo sọ? Àbí irú wọn kọ́ ló ń kọ fún? Ọ̀rọ̀ tító ló ṣe mọ́ mi lára. Ìyá máa jẹ mí o. Má sunkún. Calm down, má sunkún. Ìyá jẹ mí. Ah, ìyá jẹ mí.
Ah, ara mi dà balẹ̀.
Really?
Ah, but kò tí balẹ̀ dáadáa o.
Ọ̀gá wa lélẹ̀ báyìí, bóyá wọn bá yín sọ̀tẹ̀.
Báwo ni?
Ẹ kúrò lẹ́sà.
Kò sí, kò sí.
Ah, ó sì ọmọ ìdérí ẹ̀ sọ̀rọ̀ sà. Ọkọ mi ni mò ń wá sà. Ó wà níbí báyìí.
Ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ̀ ò sí níbí.
Dádì.
Ẹ máa bọ̀, máa bọ̀ lọ́fíìsì.
Aṣọ àpọ́nlé yín ò ní fàyà.
Máa bọ̀ lọ́fíìsì, máa bọ̀ lọ́fíìsì.
Ẹ ní tẹ́nìtì kàṣà.
Mo ní kó máa bọ̀ lọ́fíìsì. Kò sí níbí.
Mo ní ọkọ mi wà lẹ́sẹ̀. Ah, má jẹ́ rí yín fín.
Ọ̀rì mi fín. Ọkọ ò sí níbí.
Ọkọ mi wà níbí báyìí sẹ́.
Mo ní kò sí níbí.
Mo ní kẹ́ pé ọkọ mi síta. Ẹ má jẹ́ rí yín fín o.
Ẹ máa wo obìnrin kẹ́.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi. Ẹ wá wá ń jò ní. Ẹ wá sọ fún mi pé èmi o, tí n bá tiẹ̀ rí obìnrin mọ́kọ tèmi, kémi fọwọ́ wọnú, kémi ṣe bí omi tútù. Omi tútù jìnnà sí mi sà. Ẹ má jẹ́ rí yín fín, ẹ pọkọ mi síta.
Ìjọ torí Ọlọ́run.
Èmi àpárá fúnra mi.
Ọlọ́run. Ṣé advice tí mo fún ẹ yẹn ti dẹ̀sẹ̀ sí mi lọ́rùn báyìí?
Ah, ti tó káre.
Ẹ madam, ẹ jọ̀ọ́, n tó máa ṣẹlẹ̀ sí wo gbogbo náà room sórí wọ̀nyí, àwọn èèyàn wà mẹ́ta sùn. Tó ti yẹ. Àwọn èèyàn tó wà ní báà, gbogbo wọn ló wà ní báà ń bí. Mi ò fẹ́ ariwo kankan tó máa disturb àwọn customer mi. Gbogbo àwọn tí mo sọ fún Mo fọlọ́run bẹ fi iná ọgbà mi lẹ̀ máa lọlé.
ẹ. Ẹ pọkọ mi síta. Mi ò ní anywhere láti lọ.
Àwọn èèyàn ló tún lé ní báyìí. Tí wọ́n bá lè tó ń pariwo ń bí, nǹkan mìíràn máa pè é.
Nǹkan tó bá fẹ́ pè kọ́kọ́.
Mo fọlọ́run bẹ máa lọlé. Kí wàá pẹ́ lọ yanjú ara yín nílé.
Mi ò nílé lọ, ẹ pọkọ mi síta.
O ò nílé lọ, màá fi ọlọ́pàá mú ẹ o. Màá fi ọlọ́pàá mú ẹ o. Mi ní sọ pé ìyàwó ọ̀rẹ́ ni ẹ o.
Ọlọ́pàá máa kó everybody.
Máa kó everybody.
Ẹ pé ọkọ mi síta.
Ẹ̀hẹ́n, á kó everybody.
Bẹ́ẹ̀ni.
Tó o bá pẹ́ ń bí, ọlọ́pàá mú ẹ. Fi inú ọgbà mi lẹ̀.
Sọ ẹ̀ ń lé mi ní bíbá.
Mo lé ọ.
Kò sí wàhálà.
Fi inú ọgbà mi lẹ̀ fún mi, period. Fi inú ọgbà mi lẹ̀ Mo ń sọ fún ẹ o, mo pé àkọlé mo pẹ́.
Kò sí wàhálà, Àjàlá. Àjàlá tá ń nà ọ́.
Nonsense wo lélẹ̀?
Ibi tí màá sùn sílẹ̀ ní òun la dé yìí. Ibi tí màá sùn sílẹ̀ ní òun lè abẹ́ ìgbọ́rọ̀ bàbá mi sọ. Èmi ò bàbá mi sọ. Ibi tí màá sùn sílẹ̀ ní lélẹ̀. Àríwó èyí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Wọ́n máa kó everybody. Ẹ máa gbà mí kẹ̀.
Ibi tí màá máa gbé leléyìí. Ibi tí màá máa gbé leléyìí.
Ìyàwó ti fẹ́ gbé sílé ní Ọlọ́run ṣàánú mi. Ah! Ṣé ó ga o.
Kí ló tún kù?
Ah ah. Mi ara mi ò tí balẹ̀ o, mélòó la ti ṣe?
Ah.
Ẹ nà.
Ó lè tó yẹn ni.
A ó le jù bẹ́ẹ̀ lọ o. Kódà mo ti mí nìyẹn pé tó bá yẹ pé o disappoint mi lónìí, kódà mo ti múra, mo ti fẹ́ máa bọ̀.
Ah.
Ọ́fíìsì yẹn gangan láti máa ṣe, ibẹ̀ gan ló ti máa dáa jù.
Ah ah.
Kí ló ń ṣe fún àyè báyìí? Àwọn kọ́sọ́mà bá dé nǹkan báyìí. Ní gbogbo yìí, gbogbo orúkọ ẹ kó ti clean, kó ṣe gbogbo ẹ̀ bá, my God. Ṣé mo wà báyìí díẹ̀ náà? Ọ̀pọ̀ ló dé.
Ah.
Ah.
Ó tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Ọ̀gá o, kò dẹ̀ máa wá wò kí ṣe pé mi ò fẹ́ rí ẹ náà. Honestly, always busy, iṣẹ́ ni.
Ah ah.
Iṣẹ́ ni mo máa ń busy gan. Torí in fact, ọjọ́ gbà pé mo sá kúrò lọ́fíìsì. Mo kúrò before the time. Ṣùgbọ́n time tí mo dé bí báyìí.
Better. Ah ah. Láti jọ́ òde máa máa postpone mi, postpone mi. Ah ah.
Kì í ṣe pé mi fẹ́ rí ẹ. Sábà àdẹ̀ ti dára lé ní báyìí.
Àti ríra o, ẹ̀dẹ̀ máa ṣiṣẹ́ gidi.
Mo kọ́ lọ gbẹ̀ni wà, ibi náà ló wà.
Ẹ̀ẹ́.
Ah.
Hello.
Ta nìyẹn?
Báyọ̀ ló ń sọ̀rọ̀ o.
Báyọ̀.
Sáré yọjú sí mi.
Bọ̀rọ̀ ẹ MD hotel yìí ni ọ̀rẹ́ mi. Sọ̀rọ̀ màmá ẹ̀ kàn bọ̀ kàtó. Báyọ̀, mò ń bọ̀ o.
Ìwọ náà.
Ṣèṣe.
Àkóso àkóso bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀ ti wá, ó ti wá ẹ wá.
Báwo ló sọ pé mo wà ní?
Ó lóun fẹ́ rí ẹ kó kan yọ kó wọṣọ kó yọjú sí.
Báyọ̀ sọ̀ sí ní àbí?
Àbá fẹ́ ṣe.
Ìlú sọ báyìí nà ó. Báwo ló ṣe máa pé mo wà ní?
Ìyẹn ló mọ o.
Ó tẹ̀lé tó
Tó kọ́ sọ nìyẹn, òun ní òun fẹ́ rí ẹ. Lọ fẹ́ ṣeré.
Ara mi dẹ̀ balẹ̀ díẹ̀, Ọlọ́run dẹ̀ yọ lónìí láti jọ mo máa postpone mi, postpone mi, òun bọ̀.
Ọ́fíìsì mo ọ́fíìsì ni mo gbà dé bíbá yìí torí ẹ̀ ló jẹ́ gbé mọ́tò tó àfọ́ suspicion. So gbọ́dọ̀ ṣá.
N tó sọ fún mi, mo sọ fún ẹ̀yìn, ọdún fẹ́ rí ẹ. Ọ̀dà o lọ́fọkàn ẹ balẹ̀. Èmi sọ pé òsì ń bí náà sáà ní sùúrù, fara ẹ balẹ̀. Fara ẹ balẹ̀. Èmi ti sọ pé òsì ń bí o.
Better.
Tó ti yẹ báyìí.
Better. That's better.
Màmá má ṣe tì í lọ.
Ńlá gidi díẹ̀.
Máa rọgbọ́n dá sí. Ebi ebi ní.
Tí mo wò tó fi lè wá sí ibẹ̀ ó láti.
Lọ fọkàn ẹ balẹ̀ náà, màá mọ bí màá ṣe. Màá ní ká fi mọ́tò mi gbé lọ lẹ́sìn, má wọlé.
Ó dẹ̀ máa
Lọ́ máa gbàgbọ́ ẹ̀. Àbí já sí báyìí. Àbọ̀ kò yọjú sí pé ọ̀ ń bọ̀ ní.
Kí ló dé tó ṣe báyìí má lè nà ó.
Tí wọ́n á jàjà lónìí, mo máa ṣiṣẹ́ ní bá ń gbọ́. Ibi ló máa kú sí. Ah ah. Mi dẹ̀ á mọ̀ pé ó good tó báyìí.
Ló ń lọ ní sùúrù. Bóòlù ọmọ sóṣe dáadáa.
Ò dẹ̀ fi ọmọ òfin lé ilẹ̀ náà níbo lọ tó máa láti máa yanjú.
Bí yìí lè máa tó kí àpẹlú yìí o.
Omi ni.
Ṣé ọmọ ganu?
Ọmọ yìí wà ń bẹ̀.
Ọ̀gá nù. Ẹ̀ ti wọ́n ẹ̀. Má wò rí màá mọ tí màá ní kí mọ́tò mi gbé lọ lé.
Ó dẹ̀ máa gbà.
Mi ti lé mi ò rí ọ lómi ọ̀tẹ̀ tí dèbí.
Ó sọ bẹ́ẹ̀
Mo sọ bẹ́ẹ̀ fún un. Ó ṣàlágídí lóun ó jókòó.
Ó lágídí ló ń bà mí lẹ́rù.
Má wọlé lọ tiẹ̀, má wọlé. Tó gbọ́, má wọlé. Má wọlé, wọlé, wọlé. Wó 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 wó. Má jọ ọmọ òun mọ́ o. Má jọ ọmọ pé nǹkan ṣẹlẹ̀ mọ́ o. Ẹ̀hẹ́n bá ṣe dáadáa ọ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ kékeré.
Bẹ́ẹ̀ ni ara ti kò ṣe ọ̀rẹ́, kò ṣe, kò ṣe.
Kí ló ṣẹlẹ̀? Why tí mood ẹ wá change báyìí?
Kò so much.
Oya, oya, Oya.
Not so much.
Kò tí tó.
Ah, kò tí tó mi o. Ah ah, nínú 10 rounds.
Ẹ́?
Ẹ.
You know what, a sì tún lè.
Ah.
Mo ń wò pé bóyá bí next week yẹn ká sì tún.
Ah, next week pẹ́ jù wá, ah, láti jọ yìí, mo tún wá jàjà lónìí. Ah ah, kò dáa náà.
You know what?
What is it?
Ṣebí ibi ló máa gbà jáde? Ibi ló máa gbà jáde náà. Ah ah, kò sí ọ̀nà kan tó wọbẹ̀ lélẹ̀.
Wo, ìyá.
Mo ń gbọ́ yín.
Ìwọ ló fẹ́ mú bí mi. Tó ti yẹ mi lè fẹ́ kó bínú.
Lórí ọ̀rọ̀ ọkọ mi.
Tó pariwo nulẹ̀ ìyẹn mọ́. Tọkọ ẹ bá wà níbí máa gbọ́ ohun tó ń dùn mí lẹ́ẹ̀kan náà ló tún ń ṣe yìí. Tọkọ ẹ bá wà níbí, wàá rí mọ́tò ẹ̀. Sọkọ ẹ dárè. Ó ti fẹ́ dárè rí kó mọ́ ju mọ́tò.
Mo ní wọ́n ní Ló wà.
Àwọn nínú bí ló wà.
Bẹ́ẹ̀ ṣùgbọ́n náà kan tó ṣàwà ibi tó máa gbà jáde nìyẹn.
Kó lẹ́nu ọ̀nà.
Kò sí níbí. Tó gbọ́ tí mo sọ fún ẹ, kò sí níbí.
Ẹ ìta mo ṣáà ti dúró sí ọ. Mo ṣáà ti kúrò nínú ọ̀dọ̀ yín.
Bóyá tó tẹ̀ ń wá gan nísìn, bóyá ipò bẹ́ẹ̀, bóyá bòmí ló wà wò mọ̀. Kò tẹ̀ sí níbí náà, tó bá wà níbí màá rí, ṣe fọ́dọ̀ mi ó bẹ̀rẹ̀ mi ládùn ọ̀dọ̀ mi ló máa wà.
Ṣebí ẹ ti lé mi kúrò ní ọ̀dọ̀ yín. Ibi ìta mo ṣáà tún wà. Àbí?
Ṣé o fẹ́ gbà
Lé mi kúrò nínú ilé, kì í ṣáà ṣe lé mi kúrò láyé.
Gbà sí mi lẹ́nu àbí?
Ìta mo ṣáà tún wà yìí. Ẹ fi mi àti ìta lẹ̀ náà.
Tọ́, tó bá lò ní gbọ́ nǹkan tí mo sọ, tọ́, kò sí tí mo lè rí sí.
Ẹ ṣebí ibi tí mo ṣáà wà mi ṣáà disturb anybody báyìí.
Ó disturb ẹni kankan.
Ọ̀gá, ibi bí ilẹ̀ wà ni.
Ibi mo wà, mo wá bá ìyá yìí.
A ti ní di drinks, a ti sort out drinks.
Ok, ìgbọ̀n lèmi gan rántí báyìí. Òun lèmi gan rántí báyìí.
A ti kógò kalẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ madam, mo fẹ́ sáré lọ ra bíà fáwọn ọmọ yìí.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ ṣáà fi ní kí n dìde lórí bíbá yìí, àbí ẹ ti máa ní kí n dìde lórí bíbá yìí. Ẹ ṣáà ti kò tiẹ̀ yẹ kí n jókòó gan. Kò ní ìdí jókòó. Tí má jókòó mo lè sùn lọ. Mo lè sùn lọ. Oorun ò ní kù. Ibi tó máa bá mi. Ibi tó máa bá mi. Ibi tó máa bá mi lélẹ̀ lónìí. Oorun kankan ò ní mi kùn. Ó ṣeé ṣe màá sùn sórí iyẹ̀pẹ̀ níbí báyìí. Ah, èmi. Ah, ọkùnrin yìí yàn mí jẹ.
Mi ò tí kọ́ mi wá. Láti jọ ìwà àjàjà ró ni. Ah, Jésù.
You know what?
What is it?
Oya. Yeah. Oh, mo ṣe ń bọ̀ ni.
Pátá àwọn ilé ìbáyìí.
Mo fẹ́ bọ́ síbí.
Báyọ̀. Alpha.
Ìyàwó ẹ̀, ó wà ń ta, kò tí ì lọ.
Látàárọ̀.
Kò tí ì lọ.
Ah. Mo sọ fún ẹ, mo ló lágídí.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀.
Ilé ò sì wáyé mi báyìí. Èyí tí yẹn jàjà rí báyìí, mo sáré sùn. Mo ti mí pé òní báyìí. Ah, Jesus, mi lè imagine.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Tá a fẹ́ ṣe? Tí ọmọdé bá gbọ́gbọ́n kúkú lẹ́rùn, bàbá rẹ̀ ó gbọ́gbọ́n sísin sí pàdó. Ó ti yé ọ báyìí. Lọ wọ aṣọ ẹ kó jẹ́ ká lọ.
Ah! Báyọ̀.
Kí ló wọ́n ń ṣe ẹ́ tó wọ́n ń ṣe báyìí gbà mí gan? Ah, ọ̀kan máa múnú bí mi hàn bí ẹgbẹ́ kínní.
Ẹ̀gbọ́n fún bá ti sọ fún pé mi ò sí bí báyìí.
Tí n bá sọ fún ọ pé iná ń jó lórí omi, sọ pé kí n lọ kérò ẹ̀ wá. Ṣé o mọ plan mi ni?
O ò ṣe jẹ́ kí n mọ plan yẹn ká tó kúrò bí Báyọ̀.
Wọlé jáde kó jẹ́ ká lọ. Ọ̀gbẹ́ni kò sáròyé lọ títí. Tó bá dẹ̀ pẹ́ jù yóò kàn wọ́n mi o. Yà lọ lọ́wọ́ sọ kó jẹ́ ká lọ.
Èso, èso, èso.
Kó dá, kó dá, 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 dá. Lọ́jọ́.
You know what?
What?
Mo pẹ̀lú ọ̀rẹ́ mi fẹ́ jọ dé, àjọ fẹ́ débi kan sìn.
Níbo lẹ tún lọ?
Mo sọ ma bó ṣe wálẹ̀ kan yẹn tẹ̀sán ní ṣùgbọ́n náà rí pé mood mi change. Issue kan wà tó concern ẹ̀, farabalẹ̀ náà ní sùúrù. You know what? Sọ níbi tó wà yìí, mi tí ní kó máa lọ náà. Farabalẹ̀. A fẹ́ a máa jọ débi kan sìn. Tó bá yá wa, tí ò bá dẹ̀ yá, gbogbo ohun tó bá ní bẹ̀rẹ̀ bíbẹ̀ wọn á fún ẹ.
Irú bàtà wo leléyìí báyìí Ọlọ́run.
No, can't understand. Ó ní urgent issue kan. Mo pé sọ pé ọ̀rẹ́ mi ní MD yẹn. There's one urgent issue tá a fẹ́. Mo ì máa padà wá bẹ nílẹ̀ náà.
But kì í ṣàjọsọ wa lélẹ́yìí náà.
Ṣùgbọ́n náà ó bù ṣe pé mí yẹn, there's an urgent issue.
Ah, ẹ ti family meeting ni.
Urgent issue, urgent issue ni. So we have to work na sáà láti àjọba gbogbo tó bá fẹ́ ni kò béèrè o. Wọ́n á anything, oúnjẹ, drinks, everything.
Oúnjẹ kọ́ mo wá jẹ bí báyìí.
I understand. Ó mọ̀ pé mi náà lọ ní ìgbádùn sọ bẹ́ẹ̀. Tó bá yá wa, tó bá yẹ kó bá yá wa, so bọ̀ tí ò bá yá, bóyá ó máa tọ́la.
Ìgbà wo wà la máa ríra báyìí?
Ní kò sọ wá ń bíbá ya máa sọ̀rọ̀ náà bíbẹ̀ yẹn bá ṣe ń lọ. In fact, tá a bá ti bá ọ̀rọ̀ ẹ̀ dé state kan, mo lè fi kalẹ̀ síbẹ̀ kí n máa padà bọ̀ ń tèmi.
Are you sure?
Tí ò bá máa padà bọ̀ tí n dẹ̀ ń sẹ́ni báyìí. By virtue of ẹ̀ tó bá jẹ́ pé nígbà ibi.
Bí ìtẹ̀yìn ṣe báyìí gan, ẹ̀yin mi sure bóyá ẹ̀ ń padà bọ̀, yóò dáa o.
No.
Kò dáa o.
Èmi tí mo ní pé kó fara balẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ni wọ́n á fún ẹ. So máa padà wá. Tí n bá wá wá, prepare kó máa sùn. So àti bá kàn dé láàárọ̀. So after some time, say, you know what? Mo lè máa ṣe transfer.
Mi ì fẹ́ transfer, cash mo fẹ́.
Ẹ̀ náà dà máa ṣe máa gbà bọ̀ ṣáà.
Ṣáà padà wá.
Ó ti tán.
Ibi dẹ́ ìgbóná ló ṣì wọlé lé báyìí ní sí tí mo ti pìpé òní kalẹ̀. Irú meeting òṣì wo náà fẹ́ lọ ṣe?
Mo wò pé tí bá jókòó màá sùn. Ibi tí mo wà yìí gan, mi ò rí inú ilé. Màá lọ jókòó síbi tí màá ti rí inú ilé dáadáa. Màá jókòó síbi tí màá ti rí inú ilé dáadáa. Tí bá jókòó síbi, màá máa wo inú ilé. Tí màá jókòó sílé mi lé, ibi tó máa gbà jáde lẹ́nu. Mo fẹ́ mọ̀. Ah, bàbá máa wò mí ní ọ̀ranyàn.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀ Báyọ̀? Kí ló ṣẹlẹ̀?
Yóò máa bọ̀.
Ẹ̀hẹ́n, center mo wà yìí. Mo ti ń rúnu ilé direct bẹ́yẹn. Ibi tó máa gbà jáde lónìí, ibi ló máa bá mi. Mi ò ní sùn, oorun kẹ̀. Oorun ò ní kùn mí.
Ṣebí wọn náà ló sì wà ń bí báyìí? Ó dẹ̀ ní kí n máa bọ̀. Báyọ̀, kí ló ń ṣẹlẹ̀ náà?
Máa bọ̀, máa bọ̀. Súnmọ́ bí, súnmọ́, sá súnmọ́ bí.
Lẹ́ni níbí, a jọ máa close ni. Ibi tó máa wá gbà jáde. Àfẹ́ èyí tó fẹ́ lò jáde. Mi ò mọ̀. Mo fẹ́ rí. Èmi láyé mi. Èmi láyé mi.
Súnmọ́ bí.
Wọlé síbò?
Wá wọnú búùtù kó jẹ́ ká lọ.
Báyọ̀. Búùtù báwo?
Ọlọ́run o, yóò yọ o.
Èrò mi, èrò mi, inú búùtù ọkọ̀.
Èmi ò fi ọ́ lẹ́yìn dáwọ́dá bùkátà rẹ o. Àní ọwọ́ àwọn mi kọjá.
Mi ò mind. Wọ́n ní mo ti ya wèrè, mi ò mind, ṣebí lórí ọkọ ni. Ṣebí lórí ọ̀rọ̀ ọkọ mi. Bàbá mi.
Wo, géètì mẹ́rin ló wà o. Géètì bẹ̀ olójòkó bẹ̀ lójòkó sí. Wọnú búùtù kẹ́ gbé ọ jáde.
Oh my God.
Kí ni?
Inú bíbá yìí dọ̀tí.
Ó dọ̀tí.
Bíbá yìí dọ̀tí.
Ó dọ̀tí. À ń gbòòrò mọ́ di ẹyẹ lọ́wọ́ òkú. Òun á sọ pé kíní. Dákun kọ́ ẹgbọ́n kọjá kọjá jáde. Nítorí ó sì náà máa rí nu. Wọlé kọjá ló jáde. Wo, torí bọ́ sọ́ra wa náà kọ́ ra wa o. Ó lè pẹ́ kí n tó sí ọ lẹ́ o.
Ayọ̀.
Mo lè má tètè ráyè jáde ní sọ fún ọ o.
Ayọ̀.
Sọ
Ibẹ̀ máa hit.
Yóò hit. Dákun já gbọ́dọ̀ jáde. Wo, èyí tí ojú òkú bá rí inú sàárè ikú mọ̀ ló mú wa.
Ọmọ faramọ́ sinimá ló mélèé wá fún ọ. Nítorí ó sinimá rí lọ ti rí o tó ti yé bá mi ti yé ọ.
Láì pọ́n jẹ́ mo wá jẹ bíbá bí mi níbi tí mo fẹ́ sùn sí ni láti jọ́.
Tí mo fẹ́ kó mọ̀ ní pé jẹ́ ká lọ.
Lọ síbo?
Wọlé kí n gbé ẹ délé.
Lọ síbo? Lọ síbo?
Wọlé.
Ṣé ẹ ti gbọ́? Ọkọ mi ò síbẹ̀, ọkọ mi ò síbẹ̀ náà. Ẹ máa lọ tí yín. Mo ní mò ń retí ọkọ mi, ẹ ní ká máa lọ. Lọ síbo?
Tí ò ní lọlé ní ilẹ̀ tí ń ṣú.
Ẹ ilẹ̀ ṣú lànà náà, kò sí ní tó ṣe.
Sáwọn ọmọ ẹ̀ ò ní jẹun ni.
Ṣé ẹ̀yin lẹ dátà náà? Ẹ má jẹ́ nǹkan yín lábùkù, àbí tìjẹ́ta yín lẹ́sìn.
Ọ̀tá àti pé kò sí mbẹ̀ báyìí.
Kò sí mbẹ̀, máa lọ tí yín. Ibi tó máa gbà jáde ní.
Kò pọ́n ilé ìdúró tó ń ṣe yóò pọ́n ilé o.
Ẹ fi yẹn lẹ̀.
Kò sápọ̀nlé mẹ́ o.
Ẹ ṣáà ti lé mi kúrò lọ́dọ̀ yín. Ẹ fi yẹn lẹ̀. Ìfẹ́ ni, ìfẹ́ ọkọ mi mo ní. Ibi tó máa gbà jáde ni ó máa bá mi bẹ̀. Mo ní ìfẹ́ ọkọ mi, wọ́n ń sọ̀rọ̀ ọmọ. Ìfẹ́ ni. Ẹ lọ, ẹ máa lọ tí ẹ jẹ́ ráyè ìrìnà bí tí mò ń wò kẹ́ má dì mí lójú. Kí tó máa bá mi rìn. Bá lẹ́lẹ́lẹ́ mi, ibi tí máa tẹ̀ sí mi. Ojú kúkú ti ń ṣú látàárọ̀ lẹ́yìn. Ẹ̀rí nǹkan kan sọ mí dà.
Àwọn ọdẹ ẹbí sùn ẹ̀yà jáde láàmú jáde bọ̀. Ibi ìsìnà bọ̀ dénú ṣáà jáde jáde pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ jáde. Ọdún pé èsì wà nù ẹ̀ ọjọ́ ti làágùn dáadáa. Bó ló ṣe wá rí báyìí?
In fact.
Pẹ̀lẹ́, ọ̀làgùn dáadáa. Pẹ̀lẹ́, ngbà ngbà gbẹrù ẹ gbẹrù ẹ.
Báyà.
Ẹ n tó ń jó sí náà mọ rí lọ rí wọn.
Thank you.
Èyà pẹ̀lẹ́ o.
Báyà.
Ẹ túmọ̀ sí náà nù.
See you. Ọ̀ṣẹ́. Thank you.
Ẹ wo ó dáa later. Ó dàbọ̀. Ó ga o, ó dàbọ̀ fọlọ́run náà. Ọlọ́run ò sọ mí lẹ́nu. Ìyàwó tó burú bí àpáàrà. Bọ́kọ bá gbọ́n kó sùn ni ó pa lórí oorun.
Balẹ̀ lẹ́ńbì lẹ́nu ibi tílẹ̀ máa ṣú bá wa lélẹ̀. Mo nífẹ̀ẹ́ ọkọ mi, wọ́n ní owú ni. Ẹ gbọ́, ṣó wú ni? Ẹ gbọ́rọ̀, owú kọ́, owú ni. Ìfẹ́ ọkọ mi ni mo ní. Ṣe fẹ́ fi wéra ni? Ibi tó máa gbà jáde lẹ́nu ní ìsìn. Ah, ojú kúkú ti ń ṣú látàárọ̀ lẹ́nu. Ibi tílẹ̀ máa mọ́ bá mi lélẹ̀ iṣẹ́ ọ̀ mọ́ jẹ́ wọn mọ́ jẹ́ ìfẹ́ ọkọ ni.
Lọ́bẹ̀ nù káàárọ̀ ọkú sí àná.
Ẹ káàárọ̀ mà. Ẹ ra màá kú sí àná mà.
Ọ ṣeun.
Yes ma, kí lẹ fẹ́?
Ní tí mo fẹ́ náà ni mo load prepaid ní ìrọ̀lẹ́ ìjẹta. Ó sì di láàárọ̀ yìí, iná tán.
Ṣó la náà ni?
Epo ló là àti gírísì.
Ẹ má bínú o. Ẹ má bínú mà o. Ẹ má bínú o.
Èmi lọ́ọ́ dá lóhùn báwọn.
Ẹ kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe?
Kí lọ́ọ́ lè ṣe? Ìgbà tí mo fẹ́ load prepaid 3,000, ó wí fún mi pé àti 5,000 ní limit ẹ ti bẹ̀rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo sì fún ọ ní 10,000 ní ìjẹta. Kèsì dìrọ̀lẹ́ tó fi tún tán ní ìsìn. Iná sì wà ládùúgbò tó yẹ á bá ọ.
Iṣẹ́ ìtàn pumping machine ni.
Ìwọ lọ wálé àlò.
Ṣé kìí ṣe pẹ̀lú washing machine?
Ìwọ lọ á bá mi fọ.
Ṣé kìí ṣe wípé ẹ̀tàn hot plate tẹ́ fi dáná?
Epo ni mo sáná sí, mo fi ṣe jollof rice fún ìyá rẹ ni.
Ṣé kìí ṣe pẹ̀lú halogen tó lòun náà máa mu náà o?
Ọ̀rí pọ̀ á bàjẹ́ gan. Ọtí àárí mi fín. Àrífín eré èso òṣìwò lọ́ọ́ bá mi ṣe.
Gbogbo nǹkan tó lè mú owó tètè tán lórí prepaid.
Èèlò kí ló dé? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń load ná lọ́dọ̀ ẹni?
Tó lọ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, gbogbo nǹkan tó ń mu iná nílé ayé yìí pátá, òun lẹ́ẹ̀ máa ẹ̀ ń lo heater o. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ máa lo heater.
Wàhálà ṣe á pọ̀ tó báyìí, ọ̀gbẹ́mi lẹ́mìí gbóná ni.
Àwọn nǹkan tó lè tètè múná lọ jù, òun ni gbogbo nǹkan tẹ́ máa lò nílé bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ wá dé nísìn, ẹni mo load káàdì fún yín níjẹta. Ṣé gbà tẹ́yìn délé níjẹta? Tó mọ̀ pé kẹ́ tó débi iná lé yín ò tán o. Ìgbà tẹ́ fi délé níjẹta o, mo mọ̀ pé iná ó tàn.
Iná tàn. Iná tó load fún mi ó lè ní ó ní jìbìtì. Mo ní kè pé 10,000. Ó ti tán lẹ́nu àárọ̀, ìgbà tí ìlò 3,000 yẹn fi ń lo ọ̀sẹ̀ kan. Àmì eléyìí, àárọ̀ òní ló ti tán.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ mi o.
Ọ̀rọ̀ ta ni?
Kì í sọ̀rọ̀ tèmi o.
Títa ni?
Mo load káàdì fún yín, ó wọlé.
Lọ́yìn bó o ní káàdì mi ṣe á tán ni mo ṣe á bọ́ báyìí báyìí báyìí.
Ṣé mi ni mo wálé yín wá faná mu ni? Ẹ jáde kúrò ní ṣọ́ọ̀bù mi, ẹ máa
Tí ẹ bá jáde ní ṣọ́ọ̀bù ẹ wàá lù mí.
Àní kẹ́ ẹ máa lọ.
Mo ní èní Torí ìpọ́jọ́ mẹ́ta tí mo fi lò ó.
Ẹ jẹ́ kí customer mi wọlé.
Tọ́ bá mi sọ pé ẹ jáde ní ṣọ́ọ̀bù ẹ.
Kí wọ́n ní kí n ṣe? Ṣé kí n load mi fún yín?
Ẹ gba 10,000 mi tàbí kọ́ load mi lọ́wọ́ ẹni dọ́bẹ̀ nù.
Lọ́wọ́ tèmi.
Dọ́bẹ̀ nù.
Ṣé dìndìnrín lẹ́sẹ̀ rò pé ó wà níbí?
Sọ̀rọ̀ pé ìyá àgbọ̀nà ní sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, èmi gan ọmọ Ìlọrin.
Àtiwọ́.
Ẹ̀yin rìn wá láti ìlú yín wá bẹ́ mi nílùú tèmi ni.
Ọmọ ọ̀sán ni ọ́.
Ọmọ ọ̀sán ni mí. Ẹ ṣé ẹ̀yin ò wá gbọ́ pé wọ́n ti change tariff?
Kí náà ń pè bá?
Ẹ̀yin ò ẹ̀ sí nílùú.
Ẹ sí.
Wọ́n ti change tariff.
Ọ̀ sì wá rédíò, kí náà ń pè ní tariff?
Bóyá tẹ́ ẹ bá délé kẹ́ ẹ béèrè kí wọ́n ṣàlàyé fún yín.
Ọ̀ràn mi lé kàn.
Kódà tẹ́ bá tún load mi báyìí báyìí báyìí, ìgbà tí ó bá fi di ọ̀la ó ti tán. Ẹ sọ pé ó ti lọ.
Kí ni wọ́n pè ní tàríìdì mú?
Ṣé tàríìdì ni mo pè é ni? Mo ní tariff.
Tariff. Àní kí ni tariff táwọn eléri burúkú ń ṣe tó fi dé di à ń load prepaid?
Ẹ máa gbà mí lọ́wọ́ ìyá, bóyá kẹ́ ẹ lọ sí Àbújá kẹ́ ẹ lọ bí wọ́n kí wọ́n ṣàlàyé.
Èyí fún ìyá rẹ lówó àtiwọ́ ẹ̀ á lọ.
Ṣé kí n mú yín lọ síbi tó wà?
Bó ló wà?
Kẹ́ ẹ fún lówó mọ́tò tó ló ti kú ni.
Sọ lérò pé ìlọ iléèwé ni.
Ẹ gbà mí lọ́wọ́ ìyá, yèdè tẹ́ ẹ sọ yìí gan ti fi hàn pé ẹ lọ iléèwé.
Lọ́bẹ̀ nù eré àdá ni.
Orí mi ò mọ̀ dáa náà ni.
Ọ̀ lójútì.
Mi ní èpo lójú sẹ́rẹ́ yìí, àwọ̀ lásán ni.
Ìwọ àti ọ̀gá rẹ èé gba 10,000 mi.
Kì í ṣé dìndìnrín lẹ tiẹ̀ pè mí ni?
Dọ́bẹ̀ nù.
Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ load káàdì mi, ẹ san owó báyìí, màá bá yín load káàdì ní, bí bẹ́ẹ̀ kọ́ ẹ lọ síbòmíì kẹ́ lọ load káàdì. Èmi nìkan kọ́ ni mò ń ṣe káàdì ládùúgbò yìí. Èmi ṣàkọ́ níjọba tó fi kún owó, àbí ṣé mi ni mo change tariff ni?
Èní dọ́dọ̀ rẹ load kankan mọ́.
Ẹ tún lọ
Kódà tí mo bá rẹ́ lòmíì tí máa bọ̀ báyìí, èní sọ, ẹ sọ fún pé kó má wá mọ́, pé ó lè ní ọ̀ á ní ìjọba load tariff, tariff, tariff. Àwọn eléri burúkú tó ń sọ pé tariff, àmọ̀gbà tó tún débi ìdí NEPA.
Kò kàn mí, kò sí nǹkan tó kàn mí, èmi kọ́ ni mo fi kún owó, èmi kọ́ ni mo change tariff, èmi kọ́ ni ìjọba. Bóyá kẹ́ ẹ lọ sí Àbújá kẹ́ ẹ lọ bá wọn ní gbólóhùn. Ẹ ṣeun, ẹ máa lọ màmú, ẹ ṣáà rí i pé mò ń ṣe nǹkan lọ́wọ́ tẹ́ fi dé.
Èmi là ń bá wí báńkì l'Àbújá, àlọ́ lójú eré ẹ̀ dòǹgbà dòǹgbà ń.
Ẹ ṣé.
Ta ló wà ńbẹ̀?
Èmi ni.
Ìwọ wo?
Mọ́mí Àìná.
Ṣó sí léyà?
Mi ò sí léyà, Daddy Àìná.
Ṣó ṣìnà?
Mi ò ṣìnà, mo lè explain, sir.
Má jẹ́ n bá yín báyìí, anything can happen.
Mo lè explain, sir.
Á better kó o padà síbi tó ti ń bọ̀. I don't need any explanation.
Ẹ ṣáà jẹ́ n wọlé, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ ṣílẹ̀kùn fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣílẹ̀kùn fún mi.
Sọ fún àwọn tó wá drop ẹ Tí ò tí lọ, sọ fún un kó gbé ẹ padà.
Daddy Àìná, kò sẹ́ni tó gbé mi wá. Daddy Àìná, ẹ jọ̀ọ́, ẹ wo aago, aago 11 ló ti kọjá yìí.
Aago 11 lẹ́nu ẹ, ìyàwó ilé, by this time?
Ẹ má bínú, mo lè explain o.
You go explain tire.
Ah, Daddy Àìná, mi ṣáà rí ìrìn rí. Daddy Àìná, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ irú ìrìn rádaràda báyìí lẹ́sẹ̀ mi rí. Ẹ ṣàánú mi.
How will I justify that? How will I justify that? Kó lè rú ẹ̀ rí. Better kó sọ fún wọn, ìṣídà kan dẹ́ ẹ̀ pa àṣìbí tó ti ń bọ̀. Ọkọ wọn máa gbé ẹ lọ sí family house yín.
Ah, kò sí yàrá ilé daddy wa mọ́, àní yàrá kankan tí mo lè padà lọ sí.
Dey play.
Ẹ jọ̀ọ́. Daddy Àìná, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ gbọ́ tẹnu mi.
Kò sí kankan tó fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣìlẹ̀kùn, alẹ́ ti lẹ̀. Ẹ ṣàánú mi, ẹ máa mú aka ẹ ṣe mo sọ pé mo lè ṣàlàyé.
Hey, madam, you are disturbing me. You are disturbing my peace.
Mo fọlá ìfẹ́ tó wà láàárín èmi àti yín bẹ̀ yín. Mo fọlá ìná ọmọ yín bẹ̀ yín. Daddy Àìná, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ irú ìrìn bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mi rí. Ẹ ṣàánú mi.
Ẹ madam.
Daddy Àìná, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mi ò ready láti listen o. Olóò ní explanation. So.
Mo lè ṣàlàyé. I can explain. Daddy Àìná, ṣáà rí pé mi ò rí irú ìrìn bẹ́ẹ̀ rí lánàá. Ẹ bá rí ìrìn bẹ́ẹ̀ rí lẹ́sẹ̀ mi.
Ah, don't tell me that. O kì í so onírìnkùnrin. Ìyàwó ilé, mo ti wọlé látago 4. You are coming this after 11. Ó pẹ́ tó ti ṣe.
Mi ò ṣe alágbèrè, mi ò ṣe ní ìkùnrin. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ní.
What do you mean? Nǹkan tí mi ò fẹ́ gbọ́ nìyẹn.
Daddy Àìná, ẹ ṣàṣàánú mi.
Nǹkan tí mi ò fẹ́ gbọ́ nìyẹn.
Mo lè ṣàlàyé. Mo kò síbi tí mo fẹ́ padà sí. Ilé daddy wa ti kún. Aago 11:30 la tún wà yìí.
Bí mo ṣe close láti ọ́fíìsì, mo ti wà nínú ilé. Mi ò bá inú ilé, mi ò dẹ̀ mọ ibi tó gbà lọ. Mo tún wá ń pe nọ́mbà tó ń draw.
Mo lè ṣàlàyé. I can explain. Mo lè ṣàlàyé, mi ń ṣèyàn bẹ́ẹ̀, mi ń rìn bẹ́ẹ̀, mi ẹ̀ bá rí ọkọ mi jọ èèyàn bẹ́ẹ̀.
Ta nìyẹn?
Ẹ ṣàánú mi. Mi ò rí ìrìn bẹ́ẹ̀ lánàá bí irú ọdún mo wá ṣe.
Báyọ̀.
Mo wá dúró mi báyìí.
Ṣé kò sí? Gànà.
Ẹ káalẹ́ sà.
Kí ló ń ṣẹlẹ̀, Báyọ̀?
Kò sí kankan, ayọ̀ ni. Sórí mo ti délé, mi wá lè sùn. Mo ní mo gbọ́dọ̀ rí ọ kí n délé yín lálẹ́. Ìyá yìí ti wá wá sí hòtẹ́ẹ̀lì lọ́dọ̀ mi. Tó pẹ́ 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 lọ́dọ̀ mi ló wà, mo ní oṣù lọ́dọ̀ mi.
Hòtẹ́ẹ̀lì.
Mo filẹ̀ ni mo lọlé.
Hòtẹ́ẹ̀lì ló dé ọ̀dọ̀ wa.
Mo délé, mi ò lè sùn. Ni mo fi ń bọ̀.
Omi hòtẹ́ẹ̀lì ni wọ́n gbé wá.
Ọ̀ya, ọ̀ya, ẹrù dídé dídé.
Oh my God.
Ó ní wọ́n ló ń wá wò.
Mo sọ.
Mo lóò sí ń bẹ̀ òní rárá.
Mo lè ṣàlàyé.
Mo tún lọlé, mo tún lókè ń gbé kù dá mi lóhùn.
Ìta ni wọ́n ṣàtì mí sí.
Anyway, Ọ̀rọ̀ bínú, ọ̀rọ̀ bínú kọ́.
ìta ni mo wà.
Dìde dìde, jáde, jáde, ẹja dìde, dìde.
Mo lè ṣàlàyé.
Dìde sá, dìde, dìde.
Ìta náà ni wọ́n fi mi, ìta wọ́n lé mi sí.
Ọ̀rọ̀ jà kọ́.
Ìta náà wọ́n lé mi sí. Mi ò sínú hòtẹ́ẹ̀lì, ìta wọ́n lé mi sí.
Mo fẹ́, mi fẹ́ kí àròyé púpọ̀. Tó ti yé.
Báyọ̀.
Ní sùúrù.
Báyọ̀, àròyé máa wà. Ah, àròyé máa wà.
Ah, sórí ìtójú mi rí lónìí, mi tún lè wọnú lé yín tán, kẹ́ tó máa dà mí láàmú. Ó wá, ó ti wá sí hòtẹ́ẹ̀lì lọ́dọ̀ mi. Ó lóun béèrè ẹ. Mo lóun sì ń bí. Kódà gbogbo room yẹn ni mo wò. Gbàgbọ́n tó wà débi tí mi ní mọ̀. Ó ló wà ń bíṣẹ́ olókòlò ògbóbìnrin wa, mo lé àá. Àá. Tó bá mi fà á ṣe kékeré.
Wo mentality
Máa gbọ́, máa gbọ́. Ní sùúrù o. Mo tún, mo ní kó ní sùúrù, madam. Mo tún wá lọ ra, mo fẹ́ lọ ra bíà fáwọn ọmọ. Mo wá ní kó já lọ kí n wá tọ̀pẹ̀ sílé. Torí mo ti rí i pé ilẹ̀ ti fẹ́ mọ́ sú. Á dáná fáwọn ọmọ ẹ̀ lé. Ó ní lọ́dọ̀ wọn lọ. So mo fọlọ́ bẹ, ọ̀dọ̀ mi ló wà. Ṣe kó lé òrìrìn lánàá lọ? Ìwọ náà ló ń wá kiri.
Ó ti lè máa wá mi kiri, nǹkan tí mo ń sọ nìyẹn. Nǹkan tí mo ń sọ nìyẹn, tá ní ìlú fúnfẹ́kúfẹ́ wò nìyẹn náà. Ṣé mo sọ orí mi lẹ́yìn?
Kí ni mo sọ fún ẹ? Mo ní mi ò fojú kan lónìí.
Kò síbi tí mo ń lọ tí mi ò kí ń dágbére fún. Mo ti kúrò lọ́fíìsì by 4 o'clock, mo ti wà nulẹ̀. Mi ì bá nulẹ̀. Bó lè tún pe nọ́mbà ẹ̀ kò lọ. The call was just dropping. Mo ló ní lọ.
Ṣáà ní sùúrù.
Èṣù ló fẹ́ gbógun o.
Èṣù ni.
Báyọ̀.
Ilé tí mo fi jáde wá nù.
Báyọ̀.
Èṣù ni.
Á padà sílé wọn ni o. Ní ìgbà ní. Ní ìgbà Jẹ́ kó máa ooo, ẹni tó kú sóko la ní òkú re.
Ṣé bàbá sọ̀rọ̀ ti ní? Ìyá ìdá.
Ẹni tá a ní kó lọ rùkú wálé, ó tún kó sí kànga.
Bẹ́ẹ̀.
Tó kí ni ẹ̀bẹ̀ tẹ́ wá ń bẹ̀bẹ̀?
Àní yàrá lé mọ́.
Wọ́n á wá kírètì fẹ́ tó bá débẹ̀. Wọ́n á wáyà á fẹ́.
Ọmọ kẹrin ló wà báyìí náà. Ṣàánú mi, ọkọ mi, ìfẹ́ ni.
Ìfẹ́ òṣù wo nìyẹn?
Ìfẹ́ ni, mo ní ìfẹ́ ni ọkọ mi.
Alẹ́ ìlú máa lọ lé bàbá ẹ̀. Mi ò tó lè gbárù ẹ̀.
Ní yàrá lé wa.
Tó lè gbárù ẹ̀.
Dájà iná ìjọ.
Àló máa lọ lé wọn. Ó máa lọ lé wọn.
Ní sùúrù.
Kò sí yàrá lé wa mọ́.
Báyọ̀, sùúrù kí ló fẹ́ fún mi? Tó lè gbárù ẹ̀ ni? Tó lè gbárù ẹ̀ ni? Nǹkan tó lè gbà láti lọ mí náà. Nǹkan tó gbà láti lọ mí náà.
Ṣíṣe yàn bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù.
Ọkọ mi jọ, ẹjọ́ ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọn náà ẹ mo ti gbọ́ sáà ní sùúrù, ní sùúrù.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ó máa lórí tó ti rìn gan ọ̀rẹ́ nìkan tó darí síbẹ̀ yẹn. Tó sọ fún òun wá ní kí ṣé mo sọ ẹ pé mo lọ sọ́dọ̀ Báyọ̀?
Ìfẹ́ ni.
Ṣé mo dágbére bẹ̀ fún ẹ?
Mo nífẹ̀ẹ́ ni ọkọ mi.
Bó ni mo fẹ́ lọ sí mi ò kí sọ fún ẹ. If I have to go to meeting, you know. Tí n bá lọ sọ́fíìsì, kódà tí n bá fẹ́ ṣeré jáde, tá a bá I will let you know. Ṣé mo dágbére pé mo lọ sọ́dọ̀ Báyọ̀ fẹ́?
Ọkọ mi, má bínú.
Àwọn ń bọ̀ wálé after 11, after 11, after 11, lẹ́yìn tí wọ́n ti bá ilé ọba jẹ́, ó wá ń gbé yẹn bọ̀ wá bẹ́ẹ̀ nílé.
Ilé ọba.
Ọ̀dọ́ nfa mo sọ.
Ní sùúrù jẹ́ sàlàyé. Wàhálà rẹ pọ̀ jáde.
Báyọ̀ sọ lè gbarú ẹ̀ ni.
Wàhálà rẹ ti pọ̀ jù.
Mi ò gbarú ẹ̀, mi ò jẹ́ kó máa lọ lé wọn. Wàhálà ìpọ̀ mi ò jẹ́ kó máa lọ lé wọn.
Ó ní sùúrù, ọ̀gbẹ́ni. Ah, wo lè yára fún mi láyè, fún mi láyè.
No, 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 no.
Ṣé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ti yín?
Báyọ̀,
Tó máa lọ ló yàrá ẹ.
Inú yàrá wo? Má wọlé ìta ni kò jáde.
Kí ló dé ní Ṣé kí n máa lọ ni?
Ìta ni kò máa lọ.
Àní mo fi yẹn lẹ̀ kọjá kó máa lọ ní yàrá ẹ. Wá ọ̀gbẹ́ni, èwo ni àlè sí lọ́wọ́ àlẹ́? Kí ló sí ọ? Ètò pọ̀ jù o, má jẹ́ mi ò dẹ́sẹ̀ o. Ah, òṣèlú yẹ kó lè ló ti tó, ọ ti sùn, ọ ti ṣe sí ọkùnrin, ó ti tó bá wọn. Ọ sì ti tó. Bó ní mo lọlé, mo tún padà wá bá ọ. Ètò ó ti tó bá wọn.
Mo ní kí n fún náà mọ̀ dáadáa, kí n fún náà mọ̀ kára ilé balẹ̀.
Àmọ́ fún náà kankan, ó ti tó, ìtọ́ fún náà mọ́ ti tó. Ọ̀gbọ́n mi lóòótọ́ ni. Àbí kí n pè jáde kí n ṣàlàyé bí mo ṣe bí ọmọ.
Kí ni wọn náà tún wí?
Yẹ wà ń bọ̀ bọ̀ bá fẹ́ gbà. Mo ní nǹkan tó.
Ọ̀dà bàbá tó mo ti gbà tiẹ̀. Mo gbà tiẹ̀.
Àṣìn àṣìn ọ̀pọ̀ mi lójú rẹ̀.
Ìgbà padà.
Èmi ò fẹ́.
Wàhálà ẹ̀ pọ̀ kí ló kéde rẹ̀.
Àlọ́ ti tó, àlọ́ ti tó. Ọmọ bẹ́ẹ̀ ló ti bá ní.
Tó bá tiẹ̀ lórí wọn tó lóbi ijọ́ 7 ààrẹ àárọ̀.
Èyí kọ́lá lé wọn.
Tó bá dé ìyá àárọ̀ kò ní lè máa yé máa tiẹ̀ lé mi. Ayé máa sọ mi káàkiri, àmọ́ gbádùn ayé mi.
Ìlú tó ń wò ẹni tí fi tiẹ̀ kọ́ wọn wọ́n wọ́n ń jí ìlú lẹ́yìn. Sọ ti yé o, kátà sẹ́ni tó gbé tiẹ̀ kọ́ yóò lọ lọ́jọ́ 2 káwọn tí ó ṣẹlẹ̀.
Ìjọ 2
Ìjọ 2 péré mu ariwo tó pa yóò ju tiẹ̀ lọ o. Wọ́n bọ̀ lu ìlú rẹ̀ yóò sì yà. Wọ́n yóò lọ lé wọn wò kọ́ ni. Ìyàwó rẹ̀ tó gbọdọ̀ ní títí táwọn èèyàn máa wò tí ó mọ̀ ṣèdí báyìí lójú títí. Kó lọ lé wọn. Yọ lọ wo ọ pariwo ju tiẹ̀ lọ. Àdó ẹ̀ ṣe mí ọ̀pọ̀ òní làákàyè. Yóò lọ yóò kó lọ bo. Yá a ṣe wo mo ti bọ̀ sọ̀rọ̀ ti gbọ́ o. Àní mo ti bọ̀ sọ̀rọ̀ ti gbọ́ báyìí o. Ìyá ìná, ìyá ìná. Ó yá kúnlẹ̀ síbẹ̀, kúnlẹ̀ síbẹ̀ kó bí ẹ̀kọ́ ẹ̀. Kọ́ síbẹ̀ tó parí, èṣù ló fẹ́ dán yín wò.
Èyí tí ó gbé èṣù ni.
Èṣù ni o.
Èṣù ni o.
Ìwà tó wù yẹn báyìí náà.
Mi ní ṣe Mi ní ṣe
Ti ní ọmọ bínú, kọ́ síbẹ̀.
Now imagine that now. Mo kàn tún Báyọ̀, mo kàn tún rò àwọn ọ̀rọ̀ yẹn ni mo tún rò.
Má bínú torí Ọlọ́run, ṣàánú mi, Ọlọ́run mi ní ṣe bẹ́ẹ̀ Má bínú ọkọ mi.
Mo ní mo ń lọ tí mi kì í dágbére fún ẹ. Tí mo bá ń lọ síbi iṣẹ́, ó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí mo bá ń lọ sí meeting, ó mọ̀.
Ó Gbogbo ẹ̀ Ọkọ mi, má bínú.
Mo bá ń lọ sọ́dọ̀ Báyọ̀, màá sọ fún ẹ. Mo bá ń lọ kò sí ẹni
Ìfẹ́ ni,
Ìfẹ́ ni.
Ọ̀tún wa lọ embarrass mi.
Ẹ ṣe gbogbo ohun tó ń sọ, ìfẹ́ ni.
Ọ̀nà wo ti lọ kọ́ sí nuisance níbẹ̀ yẹn ló tẹ̀.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Irúfẹ́ wo ni ìfẹ́ tó bá ní jẹ́ ká máa lò fẹ́ yẹn nínú ilé.
Mo ti gbọ́.
Bá dẹ̀ ti dé ta wá.
Mo ti gbọ́, mo ti Ah, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ṣeun sà.
So èmi ń lọ lé nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
O tẹ ẹ ṣe Báyọ̀ ṣe o try.
Màmá rọrọ gbọ̀rọ̀ ní ẹ ṣeun sà, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ sà.
Hey, tó ń dún tó dùn, gbogbo ẹ̀ ló ń gold yìí. Ah, ṣo ṣáà bá wọn.
Gbé kọ́, gbé kọ́, gbé kọ́, gbé dúró bẹ̀ yẹn. Ah ah, tító, àṣebáyé ẹ̀ ṣe rí lélẹ́yìí. Ìwọ.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ. Ah ah, ó wá sọ fún mi pé ọkọ tèmi gbé obìnrin lọ sí hòtẹ́ẹ̀lì. Ojú mi báyìí ni òòrùn ti bẹ̀rẹ̀, orí mi ló parí sí. Aago 11 kọjá ni mo wọnú ilé ìlànà. Ó wá bá mi sòṣì ọ̀rọ̀.
Ṣé o ṣàwàdà ni?
Ìkà ni ẹ́.
Má sọ mí dà bó ṣe dà.
Tí mi ò bá rí wọn, ṣé màá sọ pé.
Ìkà ni ẹ́. Ah!
Jọjọjọ, so ó ń ṣàwàdà ni àbí kí ló ń sọ lẹ́nu náà?
Ẹ gbó ṣe ọ̀rọ̀, ṣé mo bẹ́ẹ̀ ṣàwàdà lánàá? Sọ mí dà bó ṣe dà. O rí, o gbọ́dọ̀ kórìí ẹ̀ ti ń yí àbí.
Kí ló ń ṣẹlẹ̀?
Èmi wá lọ dúró. Mo ah, oh my
Ṣé mò ń lálàá ni?
Wo.
Jọ, ṣé mo mọ̀fọ̀ fún ẹ rí ni? Ṣé tí mo bá rí wọn, ṣé màá sọ pé mo rí wọn ni?
Ẹ gbó ṣe ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ṣé ojú oorun ló rò pé wà ní? Wo mi dáadáa.
Kí ló ṣó ń prank mi ni?
Ṣé mo jọ ẹni tó ń prank lójú ẹ̀? Má lé mi ní ọkọ mi gbọ́kọ́gbọ́kọ́. Gbọ́kọ́gbọ́kọ́, má sọ mí dà bó ṣe dà. Ìwọ, Àjọkẹ́ ti sọ bẹ́ẹ̀. Ó ní ìwọ ló máa padà lé mi ní ọkọ.
Ah, má sọ bẹ́ẹ̀. Ah, èmi.
Àjọkẹ́ ti sọ bẹ́ẹ̀ pé wà lé mi ní ọkọ. Tí n bá tún rí ẹ ní sàkání mi, tí n bá rí ẹ títí ọ̀rẹ́gbẹ̀já, wèrè tó kọ́ mi ni màá ṣe fún ẹ. Abalajọ ti sọ lọ́jọ́ yẹn náà. Ó ní orí ọkọ mi lọ́jọ́ kan, ó ní imú ẹ̀ point, ó ní tọrọ, ó ga ọ sí mọ̀lẹ́. Àṣé bó ṣe fẹ́ fọgbọ́n lé mi kúrò ní ọkọ. Tó bá tún padà pè mí, tó títí ọ̀rẹ́gbẹ̀já, èèyàn burúkú ni ẹ. Ẹni tó bá rí ẹ tí ò bá sá, sóbíà, ó dá irú ẹni bẹ́ẹ̀.
Tó bá fojú mi méjèèjì rí wọn, ṣé màá sọ fún ẹ pé mo rí wọn ni?
Ṣé orí ẹ yí ni? Ẹ́ títí sórí ẹ yí ni?
Ṣó fẹ́ nà mí?
Ṣé mo kò ti kọ́ mi wèrè? Tí bá lo wèrè yẹn fún ẹ, ò ní dúró.
Èmi.
Wo wo wo, ẹni bí ni ẹ. Ó yá, kẹ́rù ẹ. Kẹ́rù ẹ kúrò. Ó yá, ó yá, ó yá, mi gbọ́dọ̀ rí ẹ ní ìgbèrègbè. Ó yá, kúrò.
Ó ṣùọ̀.
Ah, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó jẹ́ kó rí mi Kẹ́rù ẹ.
Ṣàwàdà ni ní.
Kẹ́rù ẹ.
Stop now.
Wo, ó yá, mẹ́rù ẹ, mẹ́rù ẹ, ẹrù ẹ kọ́ lélẹ̀. Mẹ́rù ẹ, kó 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 ṣì dànù. Oníranù fẹ́ lé mi ilé ọkọ, wọ́n sọ bẹ́ẹ̀. Olúwo mà ṣe torí mi ò gbà bọ̀dé. Tí ṣẹ̀dá mi ò gba ibi lọ́wọ́ ọmọ burúkú yìí. Sọ dàbí mo ṣe dà. Ah! Olúwo ṣé o.